Ṣẹ̀ṣẹ̀ wo fídíò ẹ̀yin àti Àgbàlá Gabriel. Mo ṣẹ̀ṣẹ̀ wo, kódà mo wò mọ́jú láàárọ̀ yìí ni. Kí ló dé tẹ ní kíyàwó yín má bá yín sign? Kí ló dé tẹ ní kíyàwó yín má bá yín sign lórí document yẹn?
Ọ̀pọ̀lọ́ ní tábàdébí kápò dá.
Ilé iṣẹ́ mọ̀ wá yà wọ́n.
No, no, no.
Ẹ gbádùn.
Ẹ máa gbẹ, máa
Mo mọ̀ wọ́n mọ̀, ṣé wọ́n mọ̀ pé mo mọ̀ pé mò ń fídíò àwọn ni?
Ẹ sà, ọ̀pọ̀lọ́ ní ẹ nọ, ẹ jẹ́ ká máa yá.
Mi ì yẹ yín.
Ẹ máa gbẹ, máa gbẹ.
Olóró ẹ
Ọ̀pọ̀lọ́ ní Ọ̀pọ̀lọ́ ní
Mi ì yẹ yín.
Irọ́ ẹ̀fọ́ títa, irọ́ irọ́ àní kíláàsì ẹ̀fọ́ títa.
ọ̀pọ̀lọ́ ní tábàdébí Ẹ gbọ́ báyẹn, that one is past tense.
Ó ti lọ.
Ẹ gbọ́, ọ̀rọ̀ àná ti lọ.
Ah!
Ẹ gbọ́ báyẹn, ẹ jẹ́ Ẹ jẹ́ ká wọ́rọ̀ mi sọ.
Kódà mo wò mọ́jú ni. Nǹkan tẹ̀mí kan tiẹ̀ fẹ́ béèrè ni pé ṣé ìyàwó yín tẹ̀lé yín kò ń bẹ̀?
Bẹ́ẹ̀ yọjú.
Ṣé ẹ ṣàmúyàwó yín kò ń bẹ̀?
Àní ẹ jẹ́ ká wọ́rọ̀ mi sọ.
Ọ̀gá. Wọ́n ń gba bọ́ lọ́dọ̀ wa ń bí báyìí náà, tó wáyé pé fẹ́ máa gba bọ́ ni o.
Ẹ jẹ́ ká wọ́rọ̀ mi sọ sẹ́ẹ̀.
Sọ̀rọ̀ mi náà kọ́ mò ń sọ ni mo náà ń gba bọ́ lọ́dọ̀ wa ń bí báyìí, tó bá yẹ pé fẹ́ gba bọ́ ni, tó bá yẹ pé fẹ́ gba bọ́. Torí mo wo ti last time tó yẹn tó bí ọ̀rọ̀ yìí, mo wò ó nígbà tí àwọn tó da yín dónú ọjà da yín dó tán fi ń bí yín ní béèrè. Mo mọ̀ sọ pé tẹ bá fẹ́ gba bọ́, wọ́n ń gba bọ́ lọ́dọ̀ wa ń sálẹ̀ ń bí báyìí, ẹ lè gba bọ́ lọ́dọ̀ wa ń bí náà.
Ọmọ ìjà kìíní sẹ́.
Màá wá yé àyàn mo ní mi ìyá yín.
Ẹ mọ̀ bó ṣe wà, ẹ mọ̀ báyọ̀ máa rí.
Ẹ ṣé wọn rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ní sáwọn gan ni wọ́n ní kéèyàn mọ̀ rí ni àwọn tó ń bá yẹn, ṣé wọn bá yẹn sọ̀rọ̀ wọn, àwọn kò ṣe kinní nínú ọjà ni.
Báwa bẹ́ẹ̀ ṣe ẹ̀ ṣe mi kọ́ yà wá.
Tẹ́yìn bá wà ní ọjà, ṣé orí yín dàrú ẹgbẹ́? Ṣé wọn mọ̀ pé ìjọba àbájọgbó ti ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni?
Irọ́ o. Ẹ mọ̀ gbogbo èèyàn
Ṣé mo ń ṣe ó lọ sọ́dọ̀ yín?
Ẹ mọ̀ fi ẹ̀sìn ẹ̀
Ọ̀rọ̀ wọn. Kí ló tẹ ní kí àwọn ọmọ bá yín sà lórí document yẹn?
Ọ̀pọ̀lọ́ ní tábàdébí kápò dá.
Ilé iṣẹ́ mọ̀ wá yà wọ́n.
No, no, no.
Ṣe gbádùn.
Ẹ máa gbẹ, máa
Mo mọ̀ wọ́n mọ̀, ṣé wọn mọ̀ pé mo mọ̀ pé mò ń fídíò àwọn ni?
Ẹ sà, ọ̀pọ̀lọ́ ní ẹ nọ, ẹ jẹ́ ká máa yá.
Mi ì yẹ yín.
Ẹ máa gbẹ, máa gbẹ.
Olóró ẹ
Mi ì yẹ yín.
Ọ̀pọ̀lọ́ ní ọ̀pọ̀lọ́ ní tábàdébí Ẹ gbọ́ báyẹn, that one is past tense.
Irọ́ ẹ̀fọ́ títa, irọ́ irọ́ àní kíláàsì ẹ̀fọ́ títa.
Ó ti lọ.
Ẹ gbọ́, ọ̀rọ̀ àná ti lọ.
Ah!
Ẹ gbọ́ báyẹn, ẹ jẹ́ Ẹ jẹ́ ká wọ́rọ̀ mi sọ.
Kódà mo wò mọ́jú ni. Nǹkan tẹ̀mí kan tiẹ̀ fẹ́ béèrè ni pé ṣé ìyàwó yín tẹ̀lé yín kò ń bẹ̀?
Bẹ́ẹ̀ yọjú.
Ṣé ẹ ṣàmúyàwó yín kò ń bẹ̀?
Àní ẹ jẹ́ ká wọ́rọ̀ mi sọ.
Ọ̀gá. Wọ́n ń gba bọ́ lọ́dọ̀ wa ń bí báyìí náà, tó wáyé pé fẹ́ máa gba bọ́ ni o.
Ẹ jẹ́ ká wọ́rọ̀ mi sọ sẹ́ẹ̀.
Sọ̀rọ̀ mi náà kọ́ mò ń sọ ni mo náà ń gba bọ́ lọ́dọ̀ wa ń bí báyìí, tó bá yẹ pé fẹ́ gba bọ́ ni, tó bá yẹ pé fẹ́ gba bọ́. Torí mo wo ti last time tó yẹn tó bí ọ̀rọ̀ yìí, mo wò ó nígbà tí àwọn tó da yín dónú ọjà da yín dó tán fi ń bí yín ní béèrè. Mo mọ̀ sọ pé tẹ bá fẹ́ gba bọ́, wọ́n ń gba bọ́ lọ́dọ̀ wa ń sálẹ̀ ń bí báyìí, ẹ lè gba bọ́ lọ́dọ̀ wa ń bí náà.
Ọmọ ìjà kìíní sẹ́.
Màá wá yé àyàn mo ní mi ìyá yín.
Ẹ mọ̀ bó ṣe wà, ẹ mọ̀ báyọ̀ máa rí.
Ẹ ṣé wọn rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ní sáwọn gan ni wọ́n ní kéèyàn mọ̀ rí ni àwọn tó ń bá yẹn, ṣé wọn bá yẹn sọ̀rọ̀ wọn, àwọn kò ṣe kinní nínú ọjà ni.
Báwa bẹ́ẹ̀ ṣe ẹ̀ ṣe mi kọ́ yà wá.
Tẹ́yìn bá wà ní ọjà, ṣé orí yín dàrú ẹgbẹ́? Ṣé wọn mọ̀ pé ìjọba àbájọgbó ti ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni?
Irọ́ o. Ẹ mọ̀ gbogbo èèyàn
Ṣé mo ń ṣe ó lọ sọ́dọ̀ yín?
Sí ẹlẹ́ran ara ni gbogbo wa, ẹ jẹ́ á sòótọ́ fúnra wa. Muyideen lè máa mu gbó, kó máa mú kú mu, kó máa ta ọtí, kó máa ta pàyà, kó máa ṣòṣì ẹ̀. But tí ìyá bá dójú ìyà, bàbá, kò sẹ́ni tí ò ní mú screwby, kò sẹ́ni tí ò ní abscond. Ẹ jẹ́ á sòótọ́ fúnra wa. Even ọmọ ta fokó wa bí nínú, tó bá nà dé stage kan, á sá lọ́mọ ẹ lọ́wọ́. Ẹ gbàgbé. Tí nínà bá pọ̀, ìyàwó máa kẹ́rù jáde ilé ọkọ. Forget it. Even if you are a billionaire, kò fi sínú five-star house, tó o bá fẹ́ gbẹ̀mí ìyàwó ẹ̀, despite the fact pé òun lo latest car, ó máa sá lọ. Now people are saying a lot of people engineered this, they orchestrated this something against Agbala Gabriel. If there is a reaction, if there is an action, there will definitely be a reaction. Tógìrì ò bá lanu, aláǹgbá ò ní wọbẹ̀. If Muyideen is enjoying Agbala Gabriel the way he felt it should be, it will be difficult, quote and unquote, it will be difficult for external force outside to buy Muyideen to fight Agbala Gabriel. Fine, kò sí o kó fọ́run ṣe kó forí ṣe kó fọ ara ẹni tó ń gbàbọ̀dé fọ́gà tó ń gbàbọ̀dé fún ìyá ẹ̀ àbí bàbá, despite the fact nǹkan téèyàn bá ṣe. But notwithstanding, nǹkan kan á ti wà tí àwọn ẹ̀ náà level tí wọ́n leverage lé lórí Muyideen pé okay, if it is true pé wọ́n ń lo bọ̀bọ́ yẹn against Agbala Gabriel, if it is true, that is that. Now, the issue of ọ̀rọ̀ ilé ọ̀nà ilé, èmi náà agree pẹ̀lú nǹkan tí Ọ̀túnba sọ, which I subscribe. No matter how, nobody on the surface of the earth tó lè ra lé yẹn. Ẹni tẹ́ bá rí tó ra lé yẹn gan, á yà jẹ́ pé òun náà fẹ́ tó tẹ́ni bí ń sin àwọn tó wà ní diaspora tó bá ra lé yẹn, wọ́n lè rà lórí májẹ̀mú pé òkè ara o, ẹ fi ṣe chalet fún àwọn ọmọ ìjọ tó bá wá fún convention. Muyideen cannot stay in that house again. And ẹ má gbàgbé, Muyideen ilẹ̀kùn tó rínú tó ríta. We all of us are from outside. We don't see in depth of what is going on with Muyideen and Agbala Gabriel. Ọ̀rọ̀ Muyideen àti Agbala Gabriel dàbí cat and dog ni. See, if Agbala Gabriel should do anyhow, he will see anyhow. If Muyideen should do anyhow, he will also see anyhow. Wọ́n jọ kọ́ra wọn lọ́rùn ni. Tó bá sure fún Àgbàlá Gabriel, tó bá sure fún bóyá wà, like somebody said, kó tó bá sure fún Àgbàlá Gabriel, kó charge bọ̀bọ̀ ẹ̀. Tó bá dẹ̀ sure fún Muyideen náà, kó charge Àgbàlá Gabriel. Wọ́n jọ kọ́ra wọn lọ́rùn ni. And ẹ má gbàgbé, tálákà làgbàlá ẹ ní Muyideen. Muyideen does not have anything to lose. Àyípadà olówó ni ò dá o. Àgbàlá Gabriel has been going globally. Ṣe bó wá kí wá London? He came to London, he make a lot of pounds. Ṣé Muyideen wọnú aeroplane rí nílé ayé ẹ̀ ni? Àgbàlá Gabriel has beginning to enjoy luxury life. Òun ni kó lọ tẹ̀ jẹ́jẹ́. Tálíkà Ọlọ́run olùṣèyàn ní Muyideen, kò lẹ́nìtìn láti lose. Kí ló dé nínú Àyànkúnlé àti Wàsíù Àyìndé? Kí ló dé tẹ́ rò pé wọ́n pa Àyànkúnlé lẹ́nu mọ́? Do you think it's a joke? Àyànkúnlé knows what he's saying. Why tọ́lọ pa Àyànkúnlé lẹ́nu mọ́? They beg that guy to keep quiet. They settle it on the net. Tálíkà Ọlọ́run lẹ́nìtìn láti lose. Wàsíù Àyìndé is a fucking multi-trillionaire and ó lè wálẹ̀ lẹ́ẹ̀kan náà. Now, the thing is, bá Àgbàlá Gabriel ṣe wà yẹn, fine, we are not saying he should beg Muyideen. It doesn't even make sense. Muyideen should go on his way. But Muyideen ṣì ń insist pé òun ní nǹkan kan lọ́wọ́ bọ̀bọ̀ ẹ̀. If they will settle it under night, bó jẹ́ nínú oore tọ́lọ́run ṣe f'Àgbàlá Gabriel, tó bá fa 10 million yọ fún Muyideen pé ok, mo bùn ẹ, máa kó lọ. Kò bá lọ fi mú gbogbo mọ tí kò kan yàrá any fucking freaking body. Ok, tẹ́tẹ́ ta sọ pé bọ̀bọ̀ yìí ń ta yìí, tó bá ta tẹ́tẹ́ yẹn tó jẹ́, ká sọ pé bóyá ń ta tẹ́tẹ́ tó sneak out, ó jẹ Bet Naija àbí Bàbá Ìjẹ̀bú, ó jẹ 200 million. Ṣé Àgbàlá Gabriel máa forsake ẹ̀ ní? Ẹ dá mi lóhùn. Will Àgbàlá Gabriel forsake him? Nínú 200 million yẹn, wọ́n á tún gba 10%, wọ́n á gba 20 million nínú owó yẹn. Nínú 200 million, wọ́n á ní kó mu wá, wọ́n á ní kó mú ọwọ́ ọpẹ́ ṣọ́ọ̀ṣì wá bébí tí Jésù ti dá lóhùn rẹ̀. Ẹ já sòótọ́ fúnra wa náà, ẹ má jà tanra wa náà. Tó bá jẹ́ jackpot nídìí tẹ́tẹ́ tó ń ta yẹn, á tún mú owó ọpẹ́ ṣọ́ọ̀ṣì wá, wọ́n á tún gbàánu ẹ̀ tàfi dá sí foundation. And meanwhile, ẹ má yẹ ká gbàgbé, I mix two things papọ̀. Àgbàlá Gabriel Church is different from Àgbàlá Gabriel Foundation. This guy is running a foundation. He is running a, I'm not saying he's not a pastor, but foundation ló fi ń raise owó. So now, tó bá yẹ pé pàṣẹ ló fẹ́ yọ lórí owó yọ o, because this guy will have a sense of belong pé ah, òun náà lè jókòó kó ṣe statistics pé ah, ọmọ ó yẹ kémi náà ẹ mọ̀. Ah, ṣe rò pé nínú àwọn ọmọ ẹ̀yìn Àgbàlá Gabriel ò ní máa fún Gabriel, kò ní máa fún Muyideen lọ́wọ́ ni? Ah, báwo lẹ ṣe ń ṣe báyìí? Ẹ má jà gọra wa náà. Àwọn èèyàn kan wà tó máa fún Muyideen náà lọ́wọ́ nínú crew Àgbàlá Gabriel pé àwẹ̀ mo ṣe rá account àlàyé lánàá, owó ẹ ti dìye báyìí lọ́wọ́ bọ̀bọ́ yẹn o. Tí bọ̀bọ́ yẹn ò bá lówó gidi lọ́wọ́ Àgbàlá Gabriel ní current dispensation Nàìjíríà tá à ń rán ni, kéèyàn máa fún yàn 10 10,000 every week. Ṣé bẹ́ẹ̀ náà ni Muyideen, Àgbàlá Gabriel ṣe kó Muyideen jẹ tó ni? Wọ́n jọ lora wọn ni. Àgbàlá Gabriel rí pé bọ̀bọ́ yẹn ní skills, ó rí pé àwọn èèyàn rí, ó ní sympathy. Muyideen náà dẹ̀ rí pé òun rí tọ́ ìtọ̀ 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 tí Muyideen expect tó yẹ kóun máa rí, kò rí mọ́. N tó dá wàhálà lẹ́nu yẹn. And coming back to the wife of Muyideen, Ẹ jẹ́ ká sòótọ́ fúnra wa. Kò sí ọkùnrin nílé ayé, kọkùnrin jẹ́ tálíkà, Ọlọ́run kó jò lò ṣe èèyàn. Tíyàwó ẹ bá ti lè lọ report ẹ, you lose that your grip. Kò dẹ̀ sẹ́ni tó fẹ́ lose territory ẹ̀, kò sẹ́ni tó fẹ́ lose power. Kí ló dé tí àwọn governor yẹn máa ń fẹ́ kú sórí oyè? When Yahaya Bello was Kogi State governor, look at the way he was ranting. Now ó kúrò ń bẹ́ẹ̀ sí EFCC ń wá káàkiri, ó lọ sápamọ́. Nobody want to lose power. Everybody want to be in charge of power. Bí mo ṣe wà, máa ń like àwọn obìnrin tó bá dàgbà. Kò sí bóbìnrin ṣe dàgbà tó, tí bá ti bá ẹ sọ, tó bá ti ṣe bí wèrè, èmi lọ̀gá ẹ̀, ọkùnrin ni mí, ọkùnrin lọ̀gá. So nobody want to lose power. So Muyideen will see himself as, ah, ọmọ mi ò tiẹ̀ lè control wọ gẹ́ ẹ̀ mọ́ ṣá, òun ló ń fẹjọ́ mi sùn Àgbàlá Gabriel. Ẹ̀ẹ́n, wàhálà máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà. And logically, lady yẹn feel pé òun ṣe the right thing, pé òun ò fẹ́ kọ́kọ́ òun wọnú ayé. Agreed, which is good. But Àgbàlá Gabriel wà manage situation. Èèyàn ò lè máa bá ọkùnrin wí níṣojú obìnrin, níṣojú ìyàwó ẹ̀. Tẹ bá notice, ọba pọkọ àti ìyàwó pọ̀, even kó jẹ́ ọkùnrin ló jẹ̀bi, technicality ni àwọn bàbá family man, àwọn bàbá family house, àwọn bàbá arúgbó yẹn fi máa bọ́kọ wí. Wọn ò lè yẹ̀yẹ́ ọkọ níṣojú ìyàwó, kò possible. Ìyá obìnrin ló lè disgrace níṣojú ọkọ ẹ̀, bóyá kúnlẹ̀ bí ọkọ ẹ̀ dì mọ́ lẹ́sẹ̀ ní kó má bínú. Wọn ò lè ní kọkùnrin dọ̀bálẹ̀, ó yá, bẹ ìyàwó ẹ̀. Kò possible, kò possible. Ìjà sọ̀tọ̀ fúnra wa, kò possible now. What audacity does Agbala Gabriel has to be embarrassing, to be useless, to be rubbishing, to be doing níṣojú ìyàwó ẹ̀? It doesn't work that way. Ẹ̀ẹ́dẹ̀ tún bára yín sùn. Ọkọ ẹ̀ tó nà ní pankẹ́rẹ́, á tún làdílẹ̀ fún wa tún. Ah, no, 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 it's ridiculous. It is so fine, the mistake has been done, agreed. Gbogbo èyí tán Àgbàlá Gabriel sọ̀rọ̀ tó jáde pé ó nà, tí Àgbàlá Gabriel bá fẹ́ kí ní ìtàn kó pa àwọn èèyàn lẹ́nu mọ́, ọ̀sẹ̀ tuntun tá a tún mú ìtàwọn èèyàn bá ní direct access, kóun gbọ́ tún jáde kó tún ṣe live. Kò sẹ́ṣẹ̀ nínú kó máa bẹ̀bẹ̀. Tó bá charge case sí court, court can compel Àgbàlá Gabriel to publicize for the next one month sínú newspaper every day. Ṣé kò ní ṣe ni? Ẹ má yẹ ká máa fi, who is Àgbàlá Gabriel? Is it because he's a pastor? I live in England for the past 3 years. Gbàgbé, tó bá ṣòṣì, wọn máa gbé ẹ. Kí ló ń jẹ́ pé ó jẹ́ pastor àbójá àfa òṣì kan? Kí ló ń jẹ́? Ẹnìkan, woman kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ̀ mama tí àbí nǹkan mi mọ̀ bí woman yẹn ti lọ, tó bá ṣe ń gbọ́, wọ́n ní ẹ tí èèyàn bá frustrate èèyàn ní abroad, if you work in a care sector, tí àwọn tó ní dementia bá fi lé ayé ní ẹ lára, tó bá nítorí pé wọ́n ní ẹ lára, àwọn arúgbó tó ní dementia táwa máa ń sọ pé wọ́n ń ṣe gángangan Nàìjíríà, kó wá nítorí yẹn ó ti yàgbẹ́, ó ti fìgbẹ́rẹ́ gbogbo ara ògiri, gbogbo wa la ṣiṣẹ́ yẹn rí ẹ̀, mo ti yọ páàdì lẹ́ẹ̀mẹ́fà, ó wá fún gbàjú, ẹ̀wọ̀n ló máa kú sí. Kí ló ń jẹ́ pé threshold kan ní ẹ lára? You manage human being, you manage human being. Tí ò bá wọ̀, wàá ṣe máa ní kí security ẹ máa nà. Come and make that mistake in abroad and know what you are saying. It's because there is no law in Nigeria. That is why we believe ó ti ṣẹlẹ̀, ó ní lára ló ṣe gbá etí ẹ̀. What kind of rubbish is that one? Kágbàlá Gabriel bá fẹ́ kí kinní ìtàn, kó padà lọ social media everyday, kó sì máa bẹ bọ̀bọ̀ yẹn, because àwọn èèyàn ní ẹ tó bá charge ẹ̀ sí court, tó bá dé, Àgbàlá Gabriel náà máa charge ẹ̀ sí court. Muyideen ò lẹ́nìtìn láti lose. Àgbàlá Gabriel ló ní something láti lose. And lastly, not to waste people's time, ẹ má yẹ ká rẹ anybody bí olóṣì. Àwa náà mọ ohun tọ́lọ́run ti fi pamọ́ fún Muyideen. Tó bá dọ̀la tí Muyideen bá gbéra, tó bá rẹ̀ l'Amẹ́ríkà, kí lẹ fẹ́ ṣe sí? Ok, ṣé mọ̀ pé níbi tí constitution òṣèlú Nàìjíríà ya wèrè dé, politician lè lọ múru Muyideen yẹn wá kó jẹ federal rep? Yes or no? Wọ́n lè mú bọ̀bọ́ yẹn wá kó jẹ federal rep. Ok, mummy, mo ti gbà tí yín, àní mo ti gbà tí yín, ẹ má worry, mo ti gbà tí yín. Ẹ jẹ́ ká let's look down that guy.
Rep ní qualification rárá tó máa lò.
Ìyẹn lọ fà o.
Politician náà ti wá ya yẹ̀yẹ́ tó yẹ ni.
Àní mo ti gbà tí yín.
Ṣé rep ní qualification rárá tó máa lò?
Ṣé politician ti wá ya yẹ̀yẹ́ tó yẹ ni?
Ó ti yé mi. Qualification, ẹ ní sùúrù sẹ̀, mo ti gbọ́ títí yẹn, má worry.
Àwọn content creator, àwọn content creator ló tún lè mú, wọ́n tún lè sọdọ̀ lówó.
Ó ti yé mi. Worry. Ok, ó yá, ẹ má worry, let me debunk.
Pòwe.
Okay, let me retrieve that. But the truth of the matter ni pé this guy also can become somebody in life. Kò sẹ́ni tó mọlẹ̀ tó máa mọ́la. So pọ́n kúrò lọ́dọ̀ Àgbàlá Gabriel, àwọn èèyàn sọ pé ẹ ìyá ẹ máa jẹ́, ó máa padà sórí ìyá ẹlòmíì tó ń gbádùn sí, ṣó mọ̀ bí òun máa jẹ ìyá lọ́la? Ẹ má yẹ ká rubbish anybody. Ó ti kúrò lábẹ́ Àgbàlá Gabriel ní ó lóun ò bá ṣe mọ́, òun nílẹ̀kùn tó rínú tó rí ìtànà. So the best thing is, I wish Àgbàlá Gabriel all the best. I wish him wisdom to manage this Vulnerable man kó má takò sálà ẹ̀. And I wish Muyideen also well in his future endeavours. Tó bá jẹ́ pé àwọn èèyàn ló ń ti òun náà pé bọ́ọ̀gá ẹja ó kò ó kọ́ lọ́hùn náà, tó bá dẹ̀ jẹ́ pé Àgbàlá Gabriel náà ló ṣe nǹkan tí ò dá sí bọ̀bọ́n ẹ̀ náà, ẹ fàgbàlá Gabriel náà fọlọ́run kọ́lọ́run wá dì pẹ̀lú àwọn méjèèjì. I submit.
That's it.
Thank you very much.
Well done, well done.
BBO.
Èké.
BBO.
Hello, hello.
Ashanti.
Ẹ ṣe gan tẹ ṣíwèé ìrántí kan mi.
Bíbí ó ti sọ̀rọ̀, bíbí ó ti sọ̀rọ̀.
Mi ì tí ì sọ̀rọ̀, ẹ ṣọ́ra yìí o.
BBO, ẹ sọ̀rọ̀.
Yà, mo kí gbogbo ilé o, ẹ kú àpérò látàárọ̀.
Ashanti.
Ọlọ́run ẹlẹ́dàá ṣẹ̀dá kò ní jẹ́ ká ṣe ẹsẹ̀ gbé.
Àmín.
Oore ṣíṣe àwọn èèyàn ló níwọ̀n, kò níwọ̀n o. Èmi sọ ní ọjọ́ tọ́rọ̀ yìí kọ́kọ́ ṣẹlẹ̀, nígbà tó yanjú ọ̀rọ̀ yìí, mo sọ sí inú ilé pé Àgbàlá Gabriel ló mọ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ mọ̀ ní ọmọ ìbá débì kankan torá gbé ọmọkùnrin ilé ẹ lọ́wọ́ látijọ́ tí ayé àti ọ̀run ti wà ló ti wà nínú àkọọ́lẹ̀ pé ìwọ ló máa tún ayé ọmọ yìí ṣe. Tó o bá dẹ̀ ṣe ọ̀run níbi tí kò ti ní sí ẹnikẹ́ni, because each and okay, ṣé ẹ ń gbọ́ mi báyìí? Ẹ ń gbọ́ mi báyìí? Ní ọjọ́ náà lọ́hùn-ún níbi tí a ti mú ẹ jọ̀ọ́, ẹ bá mi power tap torí Ọlọ́run, mi ò tiẹ̀ mọ bó ṣe ń ṣe é nì. Ní ọjọ́ náà lọ́hùn-ún, tá a bá máa jíyìn iṣẹ́ wa tá a gbélé ayé ṣe, ọmọkùnrin tá à ń pè lágbàlá yìí yóò jíyìn iṣẹ́ tó ṣe lórí mánu Muyideen yìí náà. Now bàbá yẹn ti kúrò, mi ìfẹ́ kan kúrò. Bàbá tó sọ pé tí Àgbàlá ẹ ó bá lóun ò ta lé, bá lóun ṣe gbá, èló ní owó ọ̀hún tá lóun ò ní ta ilé, owó tí wọ́n dá fún Muyideen boy once and for all now. Òun náà ló lè settle bọ̀bọ̀ yìí so that gbogbo kìnìún yà tán lé. Ó lè mówó lọ́wọ́ ara ẹ̀ kó pé one or two people nìbàdàn yẹn, Laji Hamzat have plot lọ. Kán dẹ̀ bẹ̀rẹ̀ pàpàpàpàpà, kò dé 2-3 months, wá tún parí ilé mi, ilé Muyideen rèé o, kó fi yẹ sílẹ̀ síbẹ̀. After all, ó gba owó láti fi ran Muyideen lọ́wọ́ ni. Kò lè sọ pé òun ajẹlé yẹn mọ́lẹ̀ pé torí pé òun lòún nílẹ̀ pé kìnní. It's not done. Then orílẹ̀-èdè wa Nàìjíríà, ó mà ti bàjẹ́ gan-an Nìkẹ́. Mo máa ń wo orí ayélujára pé olúkúlùkù kàn ń sọ̀rọ̀ bí ẹni pórí wọn ò pé. I'm sorry to say that. People are siding wọ́n kàn ń wo kése, ó ràn lọ́wọ́, ó ràn gbá lọ́wọ́, ó ràn wò lọ́wọ́. Ah. Ẹ mọ kádàrá tọmọkùnrin tá à ń pè ní Muyideen náà gbé wá, yóò lè má ní nǹkan kan lé ní àmọ́là. Ọlọ́run lọ́ba tó mọ̀la. Èmi ò gba àdúrà gẹ́gẹ́ torí àkọ́bí tèmi ju Àgbàlá lọ. My own first born, bí mo ṣe wà yìí, 46, ó dẹ̀ wà ní London yìí ń bẹ̀ yẹn, èmi dẹ̀ wà ní USA, èmi wà lamẹ́ríkà. Èmi ò gba àdúrà kí ọmọ mi kó wálẹ̀. So bí Ọlọ́run ṣe ń jẹ́ Ọlọ́run tó ń pàṣẹ tí ilẹ̀ mọ́ tí ilẹ̀ ń ṣú, Àgbàlá Gabriel ò ní wálẹ̀ láéláé. Ṣùgbọ́n kó wá bá mi fi ọgbọ́n ṣe é. Bíbélì ní ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà tó fọgbọ́n ṣe é. Lóòótọ́ òun ló mọ̀yàn, ọmọkùnrin yìí kò mọ anybody tó fi bá a gba owó, but a gbé ọmọkùnrin yìí sí ìkáwọ́ rẹ̀ ni. Ó dẹ̀ máa jíyìn ní ọjọ́ kan níbi tí ò ti ní sí ẹnikẹ́ni. Olúkúlùkù á give account stewardship ẹ̀ tá a bá dọ́dọ̀ ẹni tó rán wa wá sáyé. Then Nàìjíríà wa tó bàjẹ́ ni wípé bóyá ìṣẹ́ náà ni o. How can àwọn pastors, imam, wọ́n dẹ̀ máa treat àwọn ọmọ abẹ́ wọn bí ìgbà tó jẹ́ pé Ọlọ́run kọ́ ló dá wọn? If you are a pastor, kò fún ẹ ní, or imam, I mean your fellow human being. Àwa gan-an oníṣẹ̀ṣe, à ń ṣe a lot of things tínú Ọlọ́run ò dùn sí. Why tá a ṣe fẹ́ràn ara wa lórílẹ̀‐èdè tá à ń pè ní Nàìjíríà yẹn náà? Why are we worshiping money?
Owó là ń sìn níbẹ̀ yẹn, à sìn Ọlọ́run, a kàn ń fọ Ọlọ́run bojú ni. So tí àwa kan dẹ̀ wà ní kọ́nà kan tá à ń gba àdúrà kí Olódùmarè kó bá wa tún orílẹ̀-èdè yẹn ṣe, torí àwa ti ń dàgbà ẹ̀, but àwọn ọmọ ọmọ wa àfẹ́ kan gbé sílùú òyìnbó, àfẹ́ kan lọ lé kí wọ́n jẹ́ ká mọra wọn bí ọmọ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ọmọ orílẹ̀-èdè Yorùbá. So àwa kan wà tá à ń gbàdúrà tọ́lọ́run bá dẹ̀ máa tún ìlú yẹn ṣe, ibì kan ló ti máa bẹ̀rẹ̀. So mi ò fẹ́ kó bẹ̀rẹ̀ lórí Àgbàlá, kágbàlá kó fọgbọ́n ṣe. I rest my case. Ó dàbọ̀.
Ẹ káàárọ̀ everybody. Ó dà pé mi lọ̀rọ̀ kàn. Mo kí everybody máa.
Ẹ Mohbad náà ni.
Èmi ni ẹ̀rọ. Bẹ́ẹ̀ ni. Àbí sùúrù, Ọlọ́run á ṣàánú wa mà. Ṣé rí nǹkan tèmi sọ̀rọ̀ yìí? Àwọn èèyàn á follow most of àwọn èèyàn wa tó ń sọ̀rọ̀. Wọ́n ń try, wọ́n ń gbìyànjú. Gbogbo wa náà kọ́ la máa wà lójú kan ṣo. Gbogbo wa náà kọ́ la dẹ̀ máa side sọ́run ẹ̀ sí ẹ̀yìn ẹnìkan. Lóòótọ́ lálàkọ́kọ́ náà, èmi ò support nǹkan tí Àgbàlá Gabriel ṣe.
Hello, ẹ káalẹ́.
Torí èmi ti follow wọn tipẹ́tipẹ́. Ó yé yín. Kò ṣe pé mo support wọn bóyá bọ́ ṣe na Muyideen nìyẹn, èmi ò support ẹ̀. But since tó ti jáde tó ti bẹ̀bẹ̀ fún gbogbo ọmọ Nàìjíríà, ó yẹ ká lè wo dídáadáa ire tó ti ṣe sátẹ̀yìnwá. Ká rántí àwọn tó ti fẹ́ kú tẹ̀mí ti fẹ́ bọ́ lẹ́nu wọn. Tọ́lọ́run lu Àgbàlá Gabriel tó fi dá ẹ̀mí wọn padà. Ká rántí ẹni tó lóyún ọdún 2, ọdún 3 tí ò lè bí, tó jẹ́ pé Àgbàlá Gabriel lọ́lọ́run lò ló fi dá ẹ̀mí wọn padà tó fi bí ọmọ yẹn. Ká rántí ẹni tí ò róúnjẹ jẹ, tí ò nílé lórí. Màmá post kinní kan sórí Facebook mi lénìí. Abẹ́òkúta ni mò ń gbé. Àgbàlá Gabriel ń kọjá lọ. Ó dẹ̀ bá bàbá arúgbó kan tó jẹ́ pé ọjọ́ ikú nìkan náà retí fún un. Ó dẹ̀ débẹ̀, ó dẹ̀ pé kò sí ẹ̀dá alààyè kan tó lè kọjá ńbẹ̀ tó lè fọwọ́ kan bàbá yẹn lára. Bí bàbá yẹn ṣe dọ̀tí tó. Because everybody ti ń ronú, ibẹ̀ ni bàbá yẹn ń sùn sí, òjò ń pa mọ́, òòrùn ń pa mọ́. Kò lè dìde dìde jẹun lásán débi kó máa ra nǹkan. Ikú ni wọ́n ń retí fún bàbá yẹn. Àgbàlá Gabriel dẹ̀ dìde, ó dẹ̀ débẹ̀. Ó kọ́kọ́ fẹ́ gbé bàbá yẹn pariwo, ó wá lọ ra glove, ó fi sọwọ́ pe àwọn èèyàn kan, ó fún wọn lówó. Wọ́n dẹ̀ lọ pọnmi, wọ́n lọ fi kẹ́ẹ̀kì pọnmi, wọ́n dẹ̀ wẹ̀ fún bàbá yẹn ńbẹ̀ yẹn, wọ́n dẹ̀ tọ́jú ẹ̀, wọ́n dẹ̀ gbé kúrò ńbẹ̀. Kí ló dé tí àwa ọmọ Nàìjíríà ṣe rántí irú àwọn nǹkan tágbàlá Gabriel ti ṣe? Tó jẹ́ pé ẹyọ kan ṣo mistake tó ṣe yìí tí everybody wa ò support ẹ̀ la máa wá mú làwọn kan máa jáde náà máa sọ pé àfikún dé court.
Ipò máa ṣẹ̀wọ̀n lé lórí.
Ẹ máa ní àfikún dé kóòtù, àwọn máa wà ní kí lẹ fẹ́ gèèní nídìí kí Pásọ Gabriel lọ sí court? Ẹ̀yin ò rántí àwọn arúgbó oníwú lórí tí wọn ẹlòmíì ò ná ọmọ láyé mọ́, ọkọ ẹlòmíì ti kú, ẹlòmíì ò ń retí ọjọ́ kú ni, tí máa yí kó sọ́dọ̀ tó ń fún wọn lóúnjẹ lójoojúmọ́, rice every day. Tó bá tẹ̀ wá jáwọn kan ló ń contribute ẹ̀ fún ẹ. Rántí pé tí ìwà tiẹ̀ ò bá dáa, tí wọn ò bá dá sáwọn people yẹn, wọn ò ní wò ṣe. Èèyàn mélòó ló ń jáde sórí social media tó máa ní kó dáwọ́ fún àwọn fans òun tó máa dá lóhùn? Tí òun ò bá níwà tó dáa lọ́rọ̀ àwọn tó wà ní UK, l'abroad, ní Canada, everywhere, ṣọ́ máa máa fún un lówó pé kó máa fáwọn èèyàn? Èèyàn, ẹ rántí, mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ rántí pé ilẹ̀ tẹ̀ ń pariwo pé kí ló dé tí Àgbàlá Gabriel ń kọ́lé fáwọn èèyàn ń bẹ̀. Àgbàlá Gabriel, ẹ mọ̀ yí pé ilẹ̀ yẹn estate ní Àgbàlá Gabriel ó ń ta ilẹ̀ yẹn fáwọn tó wà nílùú òyìnbó ni o. Tẹ bá rántí, ẹ lọ wo, ẹ lọ flashback, ẹ lọ wo gbogbo àwọn fídíò tó ti ṣe sẹ́yìn. Ó ń ta ilẹ̀ yẹn, ó ń polówó ní pé tẹ wà l'abroad, ẹ wá ralẹ̀, ẹ wá kọ́lé, torí tẹ ẹ bá dé, àwọn kan tí ń dẹ̀ nílé kọ́ gan sẹ́yìn yẹn. But tó bá rí àwọn people yẹn, ó máa ń ṣe rí ọ̀rọ̀ Muyideen, ó seek opinion lára àwọn ọmọ Nàìjíríà pé kí ni owó tó ń dá yìí, kí ni ká fi ṣe? Àwọn èèyàn ń pè wọlé ní that time pé ẹ kọ́lé fún un, ẹ ṣe báyìí fún un, ẹ ṣí ṣọ́ọ̀bù fún un. Kò ń ṣe pé ó kàn ń dá take decision lọ́wọ́ ara ẹ o. Ẹ má jẹ́ ká gbàgbé o, ká má bàa gbẹ̀ṣẹ̀ o. Owó tí Àgbàlá Gabriel dẹ̀ ń gbà fáwọn people yìí, bó ṣe ń gbà báyìí, tí ₦1 bá wọlé, wọn á náwó ti di 200, ó ti di 1 million, ó ti di 3 million, owó yìí ti di 5 million. Bó ṣe ń pè jáde nìyẹn. Ó dẹ̀ wà lórí social media tí ò lè kó ń bẹ̀ láéláyé. Báwo lẹnìkan ṣe máa wá sí Mr Ahmed tó ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé àwọn fẹ́, ó yẹ káwọn ṣe account fowó yẹn? Èló ni contribution tiwọn lórí owó lọ́dọ̀ Muyideen? Because àwọn èèyàn máa sọ̀rọ̀. Muslim lèmi o, mi ò ń ṣe Christian. I'm a real Muslim, mi ò ń ṣe Christian. Tó bá sọ pé èèyàn jẹ́ real Muslim, á níbi tó rí dé tó pé ẹ̀ ní real Muslim. Mi ò mú Àgbàlá Gabriel from nowhere, but ẹ jẹ́ ká níbẹ̀rù Ọlọ́run lára. Máa Nìbàdàn lẹ́ni tí Ìbàdàn kan bá jáde tó bá bú Àgbàlá Gabriel, á jẹ́ èèyàn burúkú ni wọ́n nìyẹn, abáramọ̀rọ̀ jẹ ni wọ́n, because Ìbàdàn ló ń ṣoore fún jù. Ẹ wo àwọn arúgbó màmá mi ò bóyá ẹ ti lọ patí nìbàdàn rí, bóyá ẹ ti lọ patí nìbàdàn. Tẹ bá lọ patí, ẹ ṣe jáde kúrò nínú hall báyìí àbí nínú fẹ́ǹsì báyìí, àwọn Yorùbá arúgbó máa bò yín mọ́ mọ́tò ni. Wọn ò ní jẹ́ kí ẹ ráyè wọlé. Àwọn oníbàárà ni mò ń sọ fún yín o, wọ́n máa bò yín ni. Tó bá ń sọ pé bí oníbàárà pọ̀ ju, Ìbàdàn ní kẹ́ ẹ lọ. Mi ò fi bú yín Ìbàdàn tẹ bá wà bí o, ẹ má bínú o. Ìbàdàn oníbàárà pọ̀ sí jù. Ẹ wò, látìgbà tí bàbá yẹn ti bẹ̀rẹ̀ àtOríyọmí, arúgbó ti dínkù ní títì, arúgbó ti dínkù ní gbogbo patí tó ti máa ń gba bárà káàkiri, nítorí ojoojúmọ́ ni máa ń fún wọn lóúnjẹ every Sunday. Ta ló máa ríbi tó ń fún lóúnjẹ ọ̀fẹ́ tí ò ní lọ? Kí ló dé tẹ̀yìn Nàìjíríà ẹ̀ ṣe rántí àwọn oníwú lórí tí máa yín ràn lọ́wọ́, tẹ́ jẹ́ pé tẹ́ bá ràn lọ sẹ́wọ̀n, àwọn ìyá yìí máa kú dànù? Èèyàn mélòó lẹ́yìn ti ṣe lóore nínú oṣù tá a mú yìí? Èèyàn mélòó lẹ́nìkan lè jáde pé ó yá, mo ti send owó sẹ́ni báyìí, mo ṣe arúgbó yìí lóore, mo ṣe báyìí lóore? Ẹnìkan wá jáde, ó ń ṣe oore, tó bá tiẹ̀ ní kó gba 1 million, ló ń kó 500 kalẹ̀. Ẹ rántí kó tiẹ̀ ti níbẹ̀rù Ọlọ́run lára. Ẹlòmíì gba gbogbo owó ipò ní kólẹ̀, ó máa forúkọ àwọn arúgbó gbà ní. Ẹni tó jáde tó gbé méjì tó lọ́run rìn kiri ní títì, òun pàdé Muyideen lẹ́nu. Ẹ rí pé àwọn tó wà nídìí ọ̀rọ̀ Muyideen nìyẹn. Bọ̀bọ́ pupa kan tó ṣe fídíò tó ní bóun ṣe lọ sí lórí Muyideen, òun wá ń béèrè lọ́wọ́ ẹ̀ káwọn ọmọ Nàìjíríà kọ́ ṣàánú ẹ̀. Account number tiẹ̀ náà ló gbé síbẹ̀. Ṣó ti lọ open account fún Muyideen? Òun náà fẹ́ jẹ tiẹ̀ kó lọ ni. Àwa náà níwà burúkú lára, àwa rí mistake ẹnìkan. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí mà, kò wọ́pọ̀ láàrin Haúsá. Táwùsá bá rí nǹkan tó ṣẹlẹ̀, ó máa bòdí ara wọn ni, wọn ò ní túdí ara wọn síta, wọn ò ní wá ṣubú ọmọlàkejì wọn. Bó ṣe máa gbé dìde náà máa wá. Ẹ sáà bẹ́ẹ̀ bó ṣe wà lẹ́rìn Yíbò náà nìyẹn níwọ̀nba tiwọn. Kí ló táwa Yorùbá ṣe burú tá a wicked tó jẹ́ pé àrántí máa yẹ? Ilé ìwé ọ̀fẹ́ ló dálẹ̀ fún àwọn ọmọ kan tó wà nílé. Ẹlòmíì ti dàgbà, ẹlòmíì ti ní 15 years, ẹlòmíì ní 12 years, wọn ò lọ school láti ìgbà tí ìyá wọn ti bí wọn. Máa yẹ kó gbogbo wọn síbẹ̀, àwọn kan ń raṣọ wá fún wọn, wọ́n fún wọn lóúnjẹ. Tí ẹ bá wá rán lọ sẹ́wọ̀n, condition wo lẹ fẹ́ káwọn ọmọ yẹn wà? Owó ẹ̀wọ̀n tí tẹ fẹ́ rán fún àwọn ọmọ aláìníyàá tẹ fi tọ́jú wọn, wọn tẹ fẹ́ fi rán Àgbàlá Gabriel lọ sẹ́wọ̀n nítorí pé ó ṣe mistake. Èèyàn mélòó ló ń kọjá lábẹ́ bíríìjì tó wá ń sọ pé ọjọ́ orí bọ̀dá Muyideen ju ti ojú ti Àgbàlá Gabriel lọ? Ọjọ́ orí tó useless abẹ́ bíríìjì tẹ́nibọ̀dì ò rí ńgbà yẹn, kọ́ lọ bèrè ọjọ́ orí ẹ̀ pé kí ni ọjọ́ èjì bọ̀dá Muyideen. Ẹ̀ wọ́n sọ pé ó ju Àgbàlá Gabriel lọ. Kò jù lọ ńgbà tó ń contribute owó fún, tó ń bá kọ́lé, tó ń bá ṣe gbogbo ẹ̀. Ṣé káàzú mi pé Àgbàlá Gabriel ló forúkọ Muyideen ṣèwé ilé? Ṣé ẹ̀rọ pé Oríyọmí ò ti ní sọ́jà nígbà tó gbàwé lọ́wọ́ ẹ̀? Kí ló dé nígbà tó rí ìgbà tí Oríyọmí débẹ̀ mà, ẹsẹ̀kẹsẹ̀ làgbàlá Gabriel gbéwèé Muyideen jáde fún, ó dẹ̀ sáìsì, ó dẹ̀ gbélé wọn lọ́wọ́. Ẹjọ́, the only thing tẹ́mi lè advice tí mo lè gba Àgbàlá Gabriel ni pé àwọn tí wọ́n bá tún fẹ́ kọ́lé fún again, bóyá kó lo owó yẹn kó fi ra ilé Muyideen, kó pe Oríyọmí sórí ìdúró, kí Muyideen dúró sórí ìdúró, kó jọ negotiate lẹ́yìn ara wọn. Ọ̀rọ̀ táwọn tó wà nílùú òyìnbó, mo mọ̀ pé tí Àgbàlá Gabriel bá pe àwọn tó wà ní òyìnbó, ẹlòmíì lè ra léyìn. Ṣóyè yìí mà, kó fi ṣe fún àwọn èèyàn. Ṣóyè yìí mà? So bọ̀ nísìnyí náà, tí Àgbàlá Gabriel bá tún jáde pé òun lòun fẹ́ ṣàyà gbangba láti ta lẹ́yìn ẹ̀yìn, ọmọ Nàìjíríà tún máa jáde fún un. Ẹ máa lóun ló bá kọ́lé, òun ló fà ta, torí pé ó fẹ́ jèrè lára ẹni, torí kò sí oore tí ọmọ tẹ̀yìn máa ṣe fọmọ Nàìjíríà tẹ̀ ní fi bí ṣù. Ṣáwọn gọ́ọ̀mẹ̀ntì wa tó ń fìyà jẹ wá lójoojúmọ́, ṣé wọ́n ṣe oore láàrin eléyìí? Àwọn kan lọ dìde, wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ Muyideen nítorí pé ó ń jáde, ó ń lọ ta tẹ́tẹ́. Wọ́n lo opportunity ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní kó ọ̀rọ̀ sí lórí. Ó ti sọ fún wọn ipe mistake tágbàlá Gabriel bá máa ṣe báyìí ni kó tè máa mú bọ̀. Ló fi jẹ́ pé ọjọ́ tó nà gangan ló gbé báàgì ẹ̀, ló mú fóònù ìyàwó ẹ̀, ló fi sá lọ, ló lọ bá wọn náà, lọ gbé páànù sórí ẹ̀ nínú Bódìjà, nítorí pé ó fẹ́ mú Àgbàlá Gabriel wálẹ̀. Àpáta tí Ọlọ́run ti tì nídìí ní Àgbàlá Gabriel, kò sí ẹ̀dá kan tó lè wó ṣubú, àfi tí ò bá ṣe pé Ọlọ́run nìkan ló ń pè.
Àìdúpẹ́ ara ẹni.
Mà so ẹ jẹ́ káwọn èèyàn, ẹ jẹ́ ká níbẹ̀rù Ọlọ́run lára pẹ̀lú àwọn ọ̀rọ̀ tá à ń sọ. Lóòótọ́, nǹkan tó ṣe, òun náà rí pé nǹkan tóun ṣe ò dáa, because ká ní kò ń ṣe pé ó na Àgbàlá, ó na Muyideen ni, everybody wọn ò lè wà lọ́yìn lẹ́yìn Muyideen. Ẹlòmíì náà ti ń wá tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n lọ opportunity, wọ́n fi jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ní drag máa yẹn. Ẹ̀ẹ́dẹ̀ rántí oore tó ti ṣe. Mo ti nǹkan tó tiẹ̀ wá wonder mi mà ní pé àwọn oní film industry yẹn tó jẹ́ pé àkùkọ ké gàgàrà, wọn ò fẹ́ kélòmíì ga. Àwọn bàbá tó ti darúgbó nu, wọn ò fẹ́ kó jẹ́ èèyàn mọ́ láyé. Mo expect most of them kó máa jáde, kó máa defend máa yẹn níbi oore tó ṣe fún wọn dé. Òun gbà tó jẹ́ pé wọn ò fẹ́ káwọn arúgbó yẹn dìde náà tẹ́lẹ̀, bí kò dá wọn nìkan náà lọ sókè ni.
Ẹlòmíì inú àwọn onífíìmù yẹn náà jáde, wọ́n ń bú Àgbàlá Gabriel. Ajá jẹnu ẹlòmíì. Ah, ṣé bẹ́ẹ̀ àǹtí Lizzy náà jáde tó ń sọ yìí pé ẹ kinní kan kinní kan, ó máa go it down ni, tí ò bá wà very careful, ó máa ṣe kinní kan ni. Wọ́n fi ejò kinní kan tó ti ṣẹlẹ̀ kan náà fi ń rún ejò Dọ́kàsì, wọ́n fi ń rún Àgbàlá Gabriel.
Má dárúkọ anybody lórí platform yẹn, ẹ jọ̀ọ́. Má dárúkọ èèyàn, ẹ jọ̀ọ́.
Ẹ má bínú jàre, ẹ má bínú jàre, mi ò fẹ́ dárúkọ.
Mi ì fẹ́ wàhálà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Bó ṣe béèrè ló ṣe jẹ́ kí n tó mi ì fẹ́ dárúkọ anybody. Ẹ má bínú, ẹ má bínú, èmi náà mi ì fẹ́ dárúkọ anybody jàre. Ìgbà tó ṣe béèrè lọ́wọ́ mi ni mo sọ. So bó ṣe jẹ́ bó ṣe nǹkan tèmi rí sọ̀rọ̀ yẹn ni, ẹ jẹ́ ká take kíní easy, ká wò yí pé àwọn tó ń jẹ lábẹ́ Àgbàlá Gabriel ó pọ̀. Ẹ má jẹ́ ká sọ pé a fẹ́ bring it down. Nígbà tó bá ṣe léyìí tí ẹ ní kó mórí wá kó bẹ́ẹ̀, ṣùgbọ́n tó bá tó wá ṣe mí nǹkan, ẹ jẹ́ ká dáríjì, ká forgive ẹ̀.
Kò lè ṣubú láti Èdùmàrè.
Ẹni tó bá fẹ́ ràn Muyideen lọ́wọ́, kó lọ mú Muyideen, kó lọ ràn án lọ́wọ́, kó fàgbàlá Gabriel lẹ̀, kó lọ ta ilé ẹ̀.
Ṣubú.
Ó ti kówó ilé fún wọn. Ilé tẹ̀ ń sọ kò sínú ọgbà church, ẹ̀yìn church náà kọ sí. Òun nìkan kó ló dẹ̀ kọ́lé síbẹ̀. Ó ti lè ta ilé ẹ̀. Àgbàlá Gabriel ti fún un nílẹ̀ for free, free of charge ló fún un nílẹ̀. Kò sọ fún pé òun fẹ́ gbowó lọ́wọ́ lórí ilẹ̀, kò dẹ̀ sọ pé kó gbélé ẹ̀ kúrò ẹ̀, kó filẹ̀ lẹ̀, kò sọ bẹ́ẹ̀ rárá rárá. So bó ṣe jẹ́ nìyẹn mà.
Ẹ ṣé gan.
Hello? Am I next?
Èmi kẹ̀, mo wà ń bì. Ayọ̀ wa àjọyọ̀.
Zobo.
Àbí o. Ó yá, ó yá, ó yá, ó yá. Kí dà Zobo Studio àbí Glami B.
Àbí? Hello?
À ń gbọ́ yín.
Ẹ ṣeun. Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ add mọ́ ọ̀rọ̀ tí Mohbad sister sọ ni. Moving forward now, solution tó wà lẹ́ni pé mo fẹ́ bẹ Àgbàlá Gabriel pé ibi tó bá ọ̀rọ̀ Muyideen dé, ó tó gẹ́, ó fi full stop síbẹ̀ yẹn. Kó kó gbogbo ìwé ilé ẹ̀ fún gbogbo anything property ẹ̀ tó bá kú, Ghana must go, everything, kọ́kọ́rọ́ ilé ẹ̀ kó lé lọ́wọ́. Kó má wá ṣọ́ọ̀ṣì gan, kó wá another branch kó má máa lọ. Bọ́dẹ̀ jẹ́ ẹni kó ṣáà kó ní kálukú wà láyé rẹ̀ because of pé kí ni ọ̀rọ̀ yìí ó lọ́wọ́ nú. A lot of enemies wọ́n ti sá sábẹ́ Muyideen, ó ti gbàbọ̀dẹ̀ láti drop ẹ̀. And ìbẹ̀rù tó ń bà mí ni pé àwọn tó máa jìyà nígbà tó bá pa ojú Àgbàlá Gabriel dé, tí ò sí any other one tó máa replicate, tó máa dìde, tó máa help àwọn vulnerable and hungry people tí ìjọba ti kọ̀ sílẹ̀. Àwọn politicians ní Nàìjíríà, wọ́n lówó ju Àgbàlá Gabriel lọ. Wọ́n ń gba allocation, wọ́n ń kó jẹ. Irú Yahaya Bello nísìnyí, for example, is a politician, everybody lórí ní news.
Bello.
Ó ti sanwó school àwọn ọmọ ẹ̀ lẹ̀ ní hard currency for the next 10 years pẹ̀lú owó olówó, owó gbogbo ìlú tó fi ń tọ́jú immediate family tiẹ̀. But ẹ bá ti send owó sàgbàlá Gabriel báyìí, ó máa fi ṣe public announcement lórí Facebook ni o. Ó ti gba 200 o, àti gba 100,000 o, àti gba eléyìí o. Accountability ẹ̀ very clear. So kò fi owó tí wọ́n ń dájọ́ fún, kò fi ṣe mọ́tara ẹni nìkan, ó fi tọ́jú àwọn tí ó yẹ kó fi tọ́jú. But àwọn politicians wa, ẹ gbé wọn síbẹ̀, wọ́n á rin fi orí wọn síbẹ̀ by force by fire, wọ́n á débẹ̀, wọ́n á lọ kó gbogbo owó ìlú jẹ. Kò sẹ́ni tó lọ mú wọn lọ kóòtù o nínú gbogbo àwọn akúrí tó fẹ́ gbé Àgbàlá Gabriel lọ kóòtù tó sá sẹ́yìn Muyideen.
Ọpọlọ àwọn Nàìjíríà máa pé ńjọ́ kan, wọ́n máa fi òkúta fọ́ orí ọ̀pọ̀lọpọ̀ politician yẹn, ẹ rí.
Owó tó ń dájọ́ tó lọ́ fẹ́ fi lọ gba lọ́ọ̀yà tó fẹ́ fi pa ojú Àgbàlá Gabriel mọ́lẹ̀ báyìí nísìn, wọn ò ṣe kúkú fi sí foundation tí wọn kọ́ lọ́ máa fi fún àwọn èèyàn ní help. Ìkà kò jẹ́ ká ríran, wickedness kò jẹ́ ká ríran. Wọn ò mọ̀ pé lọ́la tẹ́ bá pa help yìí, line of help yìí tẹ́ pa dé, because Àgbàlá Gabriel is a line of succour to the Yoruba people.
Just like Oríyọmí. Nígbà tẹ́ bá pàdé, pressure yẹn á ti pọ̀ jù lórí Oríyọmí. Oríyọmí lè lélẹ́yìí naturally kò ní shock absorber, ó máa ń pariwo ni wàhálà bá ti pọ̀ jù fún bàbá náà. So we are hoping to get more of Agbala Gabriel, not to close him down. Let's think now. Why are we so wicked? Don't let us encourage these wicked people that are using Muhyiddin to drop Agbala Gabriel, please. Anywhere, any platform tó bá ti ń tako Agbala Gabriel, I will come up and tell them the truth. It's not fair. Think about it tomorrow. Ó lè jẹ́ great your lineage ló máa need irú help yìí báyìí. Somebody in your lineage may be Muhyiddin tomorrow. Nobody will help. It may even be your own child or your grandchild tomorrow that will be in the position of Muhyiddin on that bridge tomorrow. And you killed the Agbala Gabriel of yesterday, and there is no new one today to help your grandchild. Àwọn Haúsá Fúlàní wọ́n help ara wọn pẹ̀lú bí gbogbo Nàìjíríà ṣe jẹ́ jákujàku jákujàku. Do we know that these people, they have their own resident document? Ẹ tí ì rí rí, ẹ gbọ́ rí, ẹ já sí. They have number. Gbogbo wọn tó wà ní Sábóǹgèrì kákàkiri ilẹ̀ Yorùbá yẹn, wọ́n ní nọ́mbà wọn máa ń gbà láti. Ìgbà tí mo wà Nàìjíríà, málà tá a máa lọ ra Indomie lọ́wọ́ ẹ̀, ó máa ń gba owó. Ó níyàwó méjì, gbogbo àwọn ìyàwó yẹn náà wọ́n ń gbowó. Wọ́n ní UBA ATM card. Wọ́n ní Sẹ́ríkì ní side Festac Mile 2 yẹn lèmi portion bẹ́ẹ̀ lèmi sọ. These Hausa people, once they enter Lagos, wọ́n máa ń lọ sí abẹ́ àwọn Sẹ́ríkì wọn lọ júbà pé àwọn ti dẹ́kọ̀. Wọ́n máa lọ gba nọ́mbà, wọ́n máa lọ record wọn pé wọ́n ti wọlé wá. So they give them money every month, gẹ́gẹ́ bí àwọn òyìnbó yìí ṣe máa ń fún àwọn èèyàn wọn ní social welfare, bẹ́ẹ̀ náà làwọn Fúlàní ṣe máa ń fún gbogbo àwọn Fúlàní wọn kákàkiri ilẹ̀ Yorùbá, everywhere in Nigeria, wọ́n máa ń fún wọn ní social welfare. Sweet and biscuit tó ń tà yẹn kọ́ ló fi ń tọ́jú ìyàwó méjì àti gbogbo ọmọ mẹ́jọ tó dàlẹ̀ tó dẹ̀ ṣe ń bímọ. These women, they wọ́n máa borí ẹlẹ́yà ni wọ́n dẹ̀ máa mú UBA ATM card lọ sí ATM, wọ́n máa lọ ń gbowó. Ṣọ́ọ̀ṣì ṣiṣẹ́ ni wọn ò níṣẹ́, wọn ò ní ọjà tó ń tà. Báwo lọ́yẹ̀ open account? Ta ló ń send owó sí wọn? Because of they have their own line of support even in that stinking Nigeria. But Yoruba people, we don't have brain and we don't want to get it because we are wicked, we are myopic and we are devilish. If people in the diaspora, they are looking at good people like Agbala Gabriel, that man has a pure heart. I must tell you the truth. Èmi tí mo sọ̀rọ̀ yìí, mo ti fúnyàn lówó rí láti bíbá pé help the poor. Switch off ní ìdè níyì, nọ́mbà yẹn ò lọ rí. And the person I send the money to is a pastor. Am I saying? But Agbala Gabriel is open, just like Oriyomi. So if we have two of them, we should pray for more, not to close them down. By the time you close down Agbala Gabriel, you close down Oriyomi. Ìyà á jẹ wọ́n dáadáa, ìyà á jẹ wọ́n dáadáa nílẹ̀ Yorùbá yẹn. Ibí yìí náà ni Mohbad sister ti sọ̀rọ̀ pé àwọn obìnrin, àwọn arúgbó tó máa ń tọrọ nínú party. I went to one party in Ìjẹ̀bú Òde. See my people like goats, like ẹranko. Wọ́n máa wá kó àjẹkù ní party, wọ́n máa kó sí nylon. Mo wá ní, "Ah, kí làwọn people yìí fi àjẹkù yìí ṣe?" Wọ́n ní wọ́n máa kó sínú ilé, wọ́n lọ máa jẹ. Can you imagine? A ní ìlú tó yẹ pé wọ́n ní governor o, wọ́n ní even commissioner, wọ́n ní chairman àdúgbò. All those politicians, they don't care. They collect all those allocations and eat it, and they even use it to oppress the poor. But Ọlọ́run gbé àwọn people yìí dìde má Ọlọ́run gbé àwọn èèyàn kọ̀ọ̀kan dìde láti pé kó fi ṣe olùrànlọ́wọ́ fún àwọn aláìní. Ẹ dẹ̀ fẹ́ pa ojú wọn dé because of ìkà. Àwọn wo ló ń wà lẹ́yìn Muyideen tó fẹ́ gbé man yìí lọ court? This man is a young man. If you call him a man of God, ìjọ wo gan lòun gan délé ayé? He's 31 years.
You give him time to grow in the faith. Èèyàn ni a kì í mọ̀ ọ́ rìn, Yorùbá ló pòwe o, èmi kọ́ o, kórí má jì àbí kórí má mì. So even èmi gan tí mo sọ̀rọ̀ tí mo yìí ju Àgbàlá Gabriel lọ in age, mo sì ń ṣe mistake pẹ̀lú àwọn ọmọ mi tẹ́ pé style náà ni màmá fi sọ sorry fún wọn. We are humans, we are human being and mistake. We are five and six. Ọlọ́run nìkan ni perfect. Ó dẹ̀ ti sọ pé òun ṣe bẹ́ẹ̀, kò purọ́. Tó fi purọ́ yẹn gan, ẹ̀mí Ọlọ́run wà lára ẹ̀. Ìyẹn tó bá lẹ́mìí Ọlọ́run ni irọ́ máa ń wo lẹ́nu ẹ̀ àti pa. Leave him now, let him grow, let him he realize his mistake, let him grow over it. Let's use love to support him and encourage him and let him realize that all the help you are doing, every human being is not the same. Some people like this Muideen tó ti pẹ́ lábẹ́ bridge, I said it on one platform, even if he had no mental problem before and he had been sleeping rough, he must have had encounter with some genies tẹ́ pé ọmọ afẹ́ sí lóru. So that kind of person needs rehabilitation. He needs some medication, he needs support, mental health support. But in Nigeria, we don't even know anything about it. Ibi báyìí, wọ́n máa ń ṣe fún wọn bí. And if you are in the care sector here, you will even encounter some clients that have genies. But ibi wọn believe o pé ẹ̀mí òkùnkùn ni o. Wọ́n máa ní pé oh, tablet ní kẹ́ fún. And the tablet though, ó tún máa ń ṣiṣẹ́ náà. Ó máa calm wọn down. But irú yẹn tó yẹ pé Nàìjíríà ló lọ ni, tó yẹ pé church Cele ni, ẹgbàá ló máa fi lé gbogbo wèrè orí ẹ̀ kúrò, wọn ní fún tablet. So that is the difference. Agbala Gabriel don't know about mental health support. All he cares for is to make him happy, to give him a roof over his head, food and clothing. But we can enlighten him to say, okay, oh, you are a good man, you are doing well, but you see, now you need to get a sector of your care foundation, a sector where you can be inviting mental health professionals to come in and be supporting people that you pick from the street instead of using cane.
Practitioners.
Don't use cane. You will assess them, they will give them tablets, then they'll be good. We will be getting nurse and then support care workers to just come and be caring for them. So that is it. Agbala Gabriel needs support. Advise him. And for this case that he is into now, the best thing is to depart from Muideen for now. Not in hatred, though, but just push Muideen to arm's length for now, because Muideen ó ti gba àbọ̀dé fún. A lot of evil people, they are under Muideen. They want to use Muideen as mask to destroy him. So that is my advice for him now. Anything as per Muideen, even if to give Muideen extra change, say, okay, Muideen, I love you. Jesus loves you. Take 5 million. I just give you. Just go. Okay, God will be with you. Send him off. Send him off. I think there was one story like that in the Bible when one person was sent off just for peace to reign. I think that is what he's supposed to do now. Ìyẹn lèmi wá sọ. Ẹ ṣé gan. Thank you for this platform. Thank you.
Thank you, Ìyá
God bless you, everybody. Okay.
Prophet Akobi. Okay.
Màá pè yín padà sí, màá pè yín padà. Hello ma, ẹ kálẹ́. Màá pè yín padà sí. Yes ma, ẹ kú ètò ma, yóò dáa fún gbogbo wa. Ẹ jẹ́ kí n kàn sáré sọ mélòó kan sí ọ̀rọ̀ tí gbogbo èèyàn ti ń sọ látẹ̀kan sáwọn èèyàn ti ń sọ. Àǹtí Mohbad sister yẹn, God bless you so much ma, ẹ ṣé gan. Mo like analysis yín. Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ẹ jẹ́ kí n kọ́ bẹ̀rẹ̀ láti bí pé ṣe rí most nǹkan tó ń ṣẹlẹ̀ is not because Àgbàlá Gabriel beat Bro Muyideen. Let me just, from my own opinion, let me put it that way. I'm not looking it from that angle. I'm looking it from the angle of because he's a man of God. Ṣé rí anything called man of God in Nigeria, though it has become so mess, débi pé ó ti everything ti wà nínú, everything ti wà mess up.
Because wọ́n ti feel pé every ẹ bá ń gbé fáìlì yẹn síbẹ̀, every man of God tí wọ́n bá ti rí ni kò ní nǹkan tó ń ṣe, ní oníṣẹ́ tó ń ṣe, so agbe ló wá ṣe àbó wá tọrọ owó. That is the main problem we have now, especially people in diaspora. I'm not joking. And this thing is the òun ni mummy tó lọ lẹ́ẹ̀kan yẹn sọ yẹn, nínú ẹ̀ ni mummy yẹn sọ yẹn. If Àgbàlá Gabriel cannot control Bro Muyideen, tí nǹkan kan bá padà ṣe, people will still drag Àgbàlá Gabriel out. I'm not I'm against beating, mo wà against nínà yẹn o, mi ì sọ ń pa yẹn o. But if anything later happen tí wọn control Bro Muyideen, bí abi tí wọ́n ti ń tọ́ ti lọ ń sọ pé wọ́n ń ta tẹ́tẹ́, bí ìjà kan lọ bẹ́lẹ̀ ń bẹ́ẹ̀, something happen tí nǹkan kan ṣe, and later on, Ọlọ́run lórúkọ Jésù, wọn ní kúkú, wọn ní kúkú òjijì o, tí nǹkan kan ṣọ̀tá wọn, if anything later happen, ayé á gbé e. Number two, gbogbo àwọn tó ń pariwo Àgbàlá Gabriel máa lọlẹ̀ ni, Àgbàlá Gabriel máa ṣe kinní kan ni, kọ́ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run kàn yànda ọlọ́kàn àánú kan, ọlọ́kàn àánú kan tọ́lọ́run kàn yànda sí fún wọn ní Ìbàdàn. It is not everybody, including me, including me, it is not everybody that can do what that man of God is doing. He's a well-known person to me. It is not everybody. I mo tún include ara mi mọ́, including me, ló lè ṣe nǹkan tí pastor yẹn ń ṣe. From one place to another, from one place to another. Ah, mo tún ti mélé ìdé o, ẹ wá, ẹ bá jẹ́ ká ṣe báyìí fún o, ẹ jẹ́ ká ṣe báyìí fún o. Ah, ẹ̀mí lówó o, ẹ̀mí lówó o. Tó bá dé level kan tí kò bá ń ṣẹni tó ní ẹ̀mí Ọlọ́run tó dẹ̀ ń wowó yẹn, ó lè ó tó bá fi ṣe nǹkan tóun àbí tó tí ẹ̀mí yẹn bá wọnú ẹ̀, tó bá lò lọ́nà tí ò tọ́, ó lè má padà yọrí síbi tó ń yọrí sí. Bọ́ nítorí pé ó ní ìbẹ̀rù Ọlọ́run, ó ní ẹ̀mí Ọlọ́run lọ́kàn. Bíbélì gan sọ pé gbogbo àìṣòdodo ní ẹ̀ṣẹ̀ ní nǹkan tí ó ń ṣe tó fi dàbẹ́ ni wípé ó ń gbìyànjú àti ràn àwọn àgbàlagbà lọ́wọ́. We have about, ẹ má jẹ́ sọ pé about thousand of people, thousand of people tébi ń pa Nàìjíríà, thousands.
Àwọn tán tiẹ̀ fún wọn láwọ́ọ̀dù náà ṣèwádìí wọn dáadáa tán disguise wa.
Ahẹ́n. So we have a lot. Ṣé èmi tí mò ń sọ̀rọ̀ yìí, ṣé èmi ni mo fẹ́ ráyè? Ó kì í sin mi tí sùn sí yìí o. Bí a mo ṣàṣà sùn, bí a mo dá àwọn yẹn lóhùn tán, mo sùn títí 5, mo tún ti jí títí 7, mo tún ti bẹ́ dànù. That is his own ministry tí tọ́lọ́run fún àwọn nìyẹn. Àwọn tọ́lọ́run bá wá fún nírú ministry yìí, téèyàn bá wá sọ pé àwọn gbìyànjú, àwọn gbá wọlẹ̀, wàláì tí wọ́n lójú. Àwọn Yorùbá máa ń pòwe kan pé tẹni bẹ́gi lójú, igi á tún rúwé padà. So tó bá sọ pé ẹ kinní kan, ẹnìkan sọ pé ẹ ó máa wọlẹ̀ pátápátá ni àwọn máa ṣe kinní, I look them and I laugh. Number one is you are not the one that called him. Number two, ìwọ kọ́ ló gbá assignment fún. Number three, kó o tó lè gbá ẹnìkan wọlẹ̀, ṣé àágùn ẹ mélòó ló wà lára ẹ̀? So people in Nigeria, mo rí wa bíi pé àtẹni tó ń yá data ₦200, àtẹni tó ń ṣe data 50 MB, everybody will be online to drag innocent people. What even pẹ̀lú nǹkan tí wọ́n mọ̀ ń pa ẹ̀, ohun tẹ́lòmí ò mọ̀ kó mọ́ orí àti ìsàlẹ̀ o, yóò kàn bọ́ sáàárín méjì ni, yóò kàn bẹ̀rẹ̀ sí ní drag ni. This man we are talking about, we feed an elderly people, we feed what adults, I don't know how to put it, both teenagers, gbogbo wọn, wọ́n á kó gbogbo wọn papọ̀, wọ́n á dẹ̀ máa ṣe ìrànlọ́wọ́ tó lè ṣe fún wọn. Some people are saying, ṣe báwa là ń dáwó fún ebówó wa ni? Tẹ́ ẹ bá dáa fún tí ò bá lò síbẹ̀ yẹn ńkọ́? Bọ̀ torí pé ó jẹ́ pé ọ̀nà ìlànà tí Ọlọ́run fi sí nìyẹn. Àwọn kan á fún wọn ní ẹ̀mí apostle, àwọn kan á fún wọn ní ẹ̀mí teacher. Ẹ̀mí tí iṣẹ́ tí Olúwa gbélé lọ́wọ́ ni pé kó wá ṣe nìyẹn lòun ti ń ṣe yìí, òun lòun ti ń ṣe yìí. So nǹkan tí mo kàn mọ̀ ni pé gbogbo wa pátápátá la ṣì pẹ̀lú Pastor Àgbàlá Gabriel la ṣì nílò ẹ̀kọ́.
Gbogbo wa la nílò ẹ̀kọ́, pàápàá nínú iṣẹ́ ìránṣẹ́. Ẹ̀kọ́ pọ̀ lọ yanturu, ẹ̀kọ́ pọ̀ lọ yanturu, tó jẹ́ pé téèyàn ò bá ní dé level, téèyàn ò bá ní àwọn ẹ̀kọ́ kan, èèyàn á máa ṣe àwọn ìwà kéékèèké kan wò, and everybody ló ní mistake tóun náà máa ń ṣe. So irú ẹ̀ ní èyí tó ṣẹlẹ̀ sí Pastor Àgbàlá Gabriel. Kò sẹ́ni tí ò lè ṣe mistake, nobody above that mistake. So tí mistake yẹn bá ti wá wáyé nìyẹn, all we need, Bíbélì sọ pé ẹ máa bára yín wí nínú ìfẹ́. Ohun tí ìwé Timothy sọ fún wa nìyẹn, ẹ fi ìfẹ́ bọ̀. Ní Nàìjíríà, mi ò rí, mi tẹ̀rù mi ì rí ìfẹ́ yẹn. Kó o tó ṣe nǹkan kékeré báyìí, wọ́n á drag ẹ bí ìgbà tó ń fa generator "I pass my neighbor" ni. So it is only God that will hold Pastor Àgbàlá Muideen, Àgbàlá Gabriel. And as for Bro Muideen as well, either they use him o or they did not use him against Àgbàlá Gabriel o, may God have mercy on him. Kọ́lọ́n kó ṣàánú ẹ̀ pátápátá, kó gbà lọ́wọ́ bójú ogun ilé ni, kọ́lọ́n gbà lọ́wọ́ ẹ̀. So that Lord will help every one of us. Ẹ ṣé gan ma.
Amen. Cheki àbí Cheke? Cheke. Ó yá, Cheke.
Ẹ kálẹ́. Hello.
Hello.
Hello, ẹ kálẹ́.
Ẹ kalẹ́.
Ẹ kálẹ́ sà.
Adémilóye, go ahead.
Hello, ẹ kálẹ́ sà.
Ẹ kalẹ́.
Ẹ sà. Hello, ẹ kálẹ́.
Ẹ kalẹ́, à ń dá yín lóhùn sà.
Ẹ tí a bá ní ká nǹkan tó ṣẹlẹ̀ sí Àgbàlá Gabriel. Bíbélì sọ nínú ìwé Éfésù chapter 6 verse 11. Ó ní ìjà wa kì í ṣe nípa tara bí kì í ṣe nípa ti ẹ̀mí. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, inú ẹ̀mí ni. Nǹkan tí mo kàn mọ̀ nílé ayé ni pé kò sẹ́ni tó wà láyé tí ò lè ṣàṣìṣe. Kò sẹ́ni tí Ọlọ́run dá lé ayé tí ò lè ṣe àṣìṣe.
Ẹ hold on, Mr.
Ṣùgbọ́n
Adémilóye, ẹ hold on, ẹ hold on.
Okay sir, okay sir.
Moderator, ẹ mute, ẹ mute, moderator. Okay, Mr. Ademiloye, ẹ continue.
So kò séèyàn tí Ọlọ́run dá tí ò lè ṣe mistake, but téèyàn bá ṣe mistake tó dẹ̀ correct mistake ẹ̀, Ọlọ́run mọ bó ṣe máa ń kó yọ. Nǹkan tí mo tiẹ̀ rí nínú ọ̀rọ̀ yìí ni pé ó ti ní àwọn irú Muyideen yẹn báyìí, ó ti ní àwọn èèyàn kan tó ń sponsor ẹ̀. Gbogbo tó ìyẹn wọ́n kọ́ ni, kì í ṣe ìwà ẹ̀kọ́ nìyẹn, wọ́n kọ́ ni. Ṣùgbọ́n dé àdúrà mi kan tí mo máa gbà fún Àgbàlá Gabriel ni wípé ogun ayé ò ní borí wọn. Ohun tí mo dẹ̀ rí ní Nàìjíríà ni pé ẹni tó bá ti ń sòótọ́ Nàìjíríà yìí, òun ni ọ̀tá ọmọ aráyé.
Olóòótọ́ la.
Irú máa yẹn báyìí, Ọlọ́run fẹ́ fi gbéga ni o. Mo léèyàn kan ní ìlú òyìnbó tó jẹ́ pé ó máa ń sẹ́ẹ̀dì, ó ní pé ó ní gbogbo ìbàjẹ́ yẹn, ó ní pé kò dá òun dúró láti má máa ń ṣe lọ́dọ̀ tàwọn. Tẹ́bá so nǹkan tó ṣẹlẹ̀, tọ́lọ́run bá fẹ́ gbéyàn ga, Ọlọ́run á dá àwọn kankan náà lẹ̀ náà láti fi gbéyàn ga. Ṣùgbọ́n dé nǹkan tí mo mọ̀ ni pé kò sẹ́ni tó lè ṣe mistake, ṣùgbọ́n ẹni tó fẹ́ lo mistake yẹn fún ẹ̀mí mímọ́ á tú wọn láṣìírí. Ẹni tó fẹ́ ti bí àṣìṣe ẹ̀ mú, Ọlọ́run á tú wọn ní àṣírí, because ẹni tó lè máa tú àwọn èèyàn sílẹ̀, àwọn aláboyún, àwọn tó ń ṣàìsàn, àwọn tó ń ṣe struggle fún àwọn èèyàn tó lè máa tọ́lọ́run lè máa lò fún yàn èèyàn ni. Torí pé tẹ́ bá dẹ̀ wò ó dáadáa, àṣírí kan máa tú, ẹ lọ kọ déètì ní ilẹ̀, àṣírí kan máa tú lẹ́nujọ́ mẹ́ta yìí. Tẹ́ bá dẹ̀ máa wò ó, ogun agbìmọ̀gbé Bíbélì, ogun agbìmọ̀gbé gbé Bíbélì, ogun yẹn burú ju ogun babaláwo lọ.
Ẹ jẹ́ ẹ break ẹ sà, ẹ break ẹ, àwọn tí ò yé.
Àwa tá a pé Ok, nǹkan tí mò ń sọ ni wípé tí wọ́n bá wádìí ẹ̀ dáadáa, tí wọ́n bá wádìí ẹ̀ dáadáa, nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó máa náwó àwọn pásítọ̀ bíi tiẹ̀ nínú tó jẹ́ pé àwọn ò lè ṣe nǹkan tó ń ṣe.
Àjùmọ̀bí gbé Bíbélì.
Ogun agbèmọ̀gbé Bíbélì, ìjà tó ń ṣe gbogbo kan tí pásítọ̀ yẹn tó jíṣẹ́ Ọlọ́run yẹn ṣe, kì í ṣojú lásán. Ó ti pẹ́ tán tí ń sọ, kì í ṣe nìkan bó ti pẹ́ tán tí ń sọ. Tí wọ́n bá wádìí, Bó ṣe set máa yẹn off, ó máa ń náwó àwọn tó súnmọ́ nínú nǹkan tó jẹ́ pé àwọn ṣọ̀ṣẹ̀ ṣé Muyideen ló ṣàdédé wó platform pé kíní ẹni tí ó sọ pé kò gbọ́n kò ṣe kíní, wọ́n ṣàdédé wó platform. Àwọn gbogbo nǹkan tó ń sọ ẹ̀ báyìí, àwọn kan ló ń kọ, àwọn kan ló ń kọ. Báwo tọ́n bá kọ, báwo ni wọ́n á ṣe kọ́lé fún yàn tí yàn á dàdédé fi ọwọ́ ara ẹ̀ sáìn ìwé yẹn pé òun ò ṣe mọ́? Gbogbo nǹkan tó wá ń ṣe yìí, ó ti náwó àwọn nǹkan nínú. Ẹ wo, ẹ jẹ́ kí n fi nǹkan ṣe sample ní years back, òun bàbá Adébóyè, ẹ jẹ́ kí n fi ṣe sample. Tó bá sí ti Ọlọ́run tó yọ wọn àti ohun tó ń gbọ́, ṣebí wọ́n set kúkú yẹn against wọn, tó jẹ́ pé ẹ̀mí Ọlọ́run tó wà lára wọn ló sọ pé oúnjẹ yìí o, wọn ò gbọ́dọ̀ jẹ. Ìgbà tó àṣírí náà máa tún kọ́, nǹkan tó kàn bí bàbá nínú ni pé àwọn pásítọ̀ bíi tiwọn, àwọn ló set ẹ̀ off. Nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, àdúrà kan tí mo fẹ́ jẹ́ kí àwọn èèyàn máa bá Àgbàlá Gabriel gbà ni pé àwọn tó di kínní sẹ́yìn, àwọn mo mọ̀ pé àwọn kì í ṣàfà, but àwọn pásítọ̀, àwọn ogun agbèmọ̀gbé Bíbélì, wọ́n sowọ́ papọ̀ mọ́. Àdúrà kan tí àwọn mo fẹ́ kí wọ́n bá Àgbàlá Gabriel yẹn gbà ni pé, Olúwa, èyí àwọn tó ń sponsor yẹn, Olúwa tú wọn láṣìírí, jẹ́ kí àṣírí wọn kó tú, kí ọ̀rọ̀ wọn má kà lójú ayé. But kò sẹ́ni tó lè dá iṣẹ́ Ọlọ́run dúró, torí pé iṣẹ́ Ọlọ́run ni máa yẹn ń ṣe. 90% àwọn pásítọ̀ ń gbowó báyìí, wọn ò lè fi ran àwọn ọmọ ìjọ wọn lọ́wọ́, ṣùgbọ́n òun ran àwọn ọmọ mẹ̀kúnnù lọ́wọ́. Tí wọ́n bá rí pásítọ̀ bíi márùn-ún tó ṣe bíi tiẹ̀ ní Nàìjíríà, Nàìjíríà máa wà òkè, ṣọ́ọ̀ṣì gan á wà, àwọn èèyàn ní lọ. But àwọn tí ò lè ṣe, àwọn tí ò lè ṣe, àwọn yẹn ló sponsor Muyideen. Muyideen, gbogbo nǹkan tó wá ṣẹlẹ̀ báyìí, ó ti wá kọjá, ó ti kì í ṣe ẹgbàá yẹn kọ́ ni wọ́n á capitalize lé lórí. Téèyàn bá wo àwọn fídíò tí Muyideen sọ, ó fẹ́ pa òun o, ó fẹ́ ṣe kinní kan o, á mọ̀ pé àwọn kan ló wà lẹ́yìn ẹ̀ tó ń fún un ní tó ní pé kó máa ṣe àwọn nǹkan wọ̀nyí. At the end of the day, tí wàhálà ẹ̀ bá dé, wọ́n á padà lẹ́yìn ẹ̀. But kò sẹ́ni tó lè dá iṣẹ́ Ọlọ́run dúró. Ìgbàgbọ́ mi nìyẹn, kò sẹ́ni tó lè dá iṣẹ́ Ọlọ́run dúró. Tọ́lọ́run bá dẹ̀ fẹ́ gbéyàn ga, Ọlọ́run tún máa ń dáwọ́ nǹkan kan sílẹ̀ láti fi gbéyàn ga. But nǹkan tí inú mi dùn sí ni pé ó mọ̀ pé òun ṣe mistake, ó dẹ̀ ti apologize. Ìgbà tíyàn bá ti lè detect pé mo kí nǹkan tí mo ṣe yóò dáa, tó ti apologize, ó yẹ kán fojú fò ó. 90% àwọn èèyàn ló ti pẹ́ láwọn tó ń sọ̀rọ̀ wọ̀nyẹn, tó ń takò wọ̀nyẹn, ó ti pẹ́ tẹ́lòmíì sọ. Kì í ṣe nǹkan tó ṣẹlẹ̀ kọ́lẹ̀ lómìí fi ń sọ̀rọ̀ mọ́, torí pé ẹlòmíì ti pẹ́ tó ti ń sọ. Àwọn pásítọ̀ kan wà tí wọn ò lè ṣe nǹkan tó ń ṣe yẹn, ṣùgbọ́n wọ́n fẹ́ bring it down. Nǹkan tó dẹ̀ ṣe lọ́jọ́ yẹn, ọlọ́wọ́ lẹ́yìn máa yẹ gan o, ọlọ́wọ́ lẹ́yìn ojúṣe Ọlọ́run ni o. Téèyàn bá rí nǹkan tó lọ nínú ẹ̀mí, á mọ bá máa yẹn gbàdúrà. Mi ò kí ń sọ̀rọ̀, mi ní fi ẹran ara jọ́ọ̀jì èèyàn. Wọ́n ti kò sí kan tí wọ́n ti rán sí tán, wọ́n á ti rán ikú sí, kò ṣiṣẹ́, wọ́n ti rán àìsàn sí, kò ṣiṣẹ́. Kò ẹbọ tó burú jù láyé nínú ẹ̀mí òun ni nǹkan tó ń pè ní ẹbọ èdì. Ẹbọ èdì, kò sẹ́ni kò a president wa gan tó jẹ́ president wa bẹ́ẹ̀ tó wà Nàìjíríà yìí gan, ṣèbí Ọlọ́run náà ló ń kó yọ náà tá fẹ́ ṣe ọ̀rọ̀ sọ, táwọn èèyàn tó wà bẹ́ẹ̀ ajá máìkì gbà, wọ́n mọ̀ pé kínní tí iye wọn á tún come to sense pé ìjẹ̀mí ni, táwọn náà tún lọ túra mú. So nǹkan tá à ń sọ yìí, kò séèyàn tí ò lè ràn, ṣùgbọ́n kò séèyàn tí ò lè ṣe mistake, but téèyàn Ọlọ́run mọ bó ṣe ń kó àwọn èèyàn tí ẹ̀ yọ nínú ewu. Nǹkan tó ṣẹlẹ̀ sí Àgbàlá Gabriel, ìjà ẹ̀mí ni. Mo mọ̀ pé àwọn náà ti máa rí oríṣiríṣi àpẹẹrẹ lójú oorun. Ìjà ẹ̀mí ni. Kí wọ́n fẹ́ tú ṣọ́ọ̀ṣì yẹn ni, but Ọlọ́run ò gbà, Ọlọ́run ò fi ààyè yẹn gbà wọ́n because of bó ṣe nǹkan tó dẹ̀ funny, nǹkan tó funny sí mi jù, mo mọ̀yàn bíi mẹ́ta tó jẹ́ pé wọ́n máa ń ran ṣọ́ọ̀ṣì yẹn lọ́wọ́ nílùú òyìnbó, ní Canada, lamẹ́ríkà. Ó sọ pé kò dọ́dọ̀ wọn, pé kò dọ́dọ̀ wọn, torí pé àwọn tó wà lamẹ́ríkà yẹn, àwọn tó nígbàgbọ́ nínú Ọlọ́run yẹn, wọ́n mọ̀ pé ìtọ́rí àánú á máa lànà fún wọn, ó ń lànà fún wọn. Wọ́n dẹ̀ believe pé èèyàn tó lè trust, tó lè bá wọn ṣe, pé ẹnìyẹn á dẹ̀ fi sílẹ̀ fáwọn ọmọ aláìní. Ibẹ̀ ni àwọn kan tó jẹ́ pé wọn ò lè ṣe nǹkan kan. Tẹ́ bá dẹ̀ máa wò náà, tẹ́ bá máa wo ìgbà tí àṣírí bá máa tó, ẹ lọ́kọ déètì nílẹ̀, ẹ máa rọwọ́ pásítọ̀ ńbẹ̀ ní kọ́sẹ̀ tó parí jálẹ̀, àṣírí yẹn dẹ̀ máa tú. Kọ́sẹ̀ èmi nígbàgbọ́ nínú Ọlọ́run pé kọ́sẹ̀ tó parí, àṣírí àwọn tó wà nídìí ẹ̀ máa tú. Tó bá dẹ̀ wádìí ẹ̀ gan nínú àwọn ọmọ ìjọ yẹn gan tí Àgbàlá Gabriel kó mọ́ra, tó kó mọ́ra, tó kó mọ́ra gan, wọ́n rá àwọn tó jẹ́ pé Àwọn yẹn gan kó wọnú Muyideen ni. At the end of the day, ìgbà tí àṣírí yẹn bá máa tú, èrò á bá gbogbo yẹn. Ogun tá à ń já, ogun tó burú jù ní ogun jẹ́ òṣìṣẹ́ Ọlọ́run. Àdúrà mi ni pé ọwọ́ ayé ò ní ká wọn. Nǹkan tí wọ́n ṣe sí wọn nínú ẹ̀mí kan di káyé kọ̀yìn sí wọn kò ní ṣiṣẹ́. So àdúrà ní gbogbo kíní ìbá kò nídìí ariwo. Ìjà ẹ̀mí ló kù báyìí, àdúrà ló kù. Nǹkan tí mo kàn lè sọ fún advice kan tí mo lè advice òjíṣẹ́ Ọlọ́run yẹn ni pé kán wábì kan, kán ìgbàgbé everything náà báyìí, kán wábì kan, kán bọ́lọ̀ sọ̀rọ̀ nǹkan tó ń lọ nínú ẹ̀mí pé kọ́ lọ́n pa náà ẹ̀, because tí kinní yẹn ò bá kú nínú ẹ̀mí, kò sọ́jọ́ tí case yẹn lè die down.
Kí lẹ advice lórí ọ̀rọ̀ ilé?
Until tó bá kú nínú ẹ̀mí.
Kí lẹ advice lórí ọ̀rọ̀ ilé?
Tó bó ṣe rí nìyẹn.
Ẹ sà, kí lẹ advice lórí ọ̀rọ̀ ilé Muyideen àti ìyàwó ẹ̀?
Ẹ̀sà. Nǹkan tí mo advice lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel ni pé
Ilé Muyideen, ilé Muyideen.
Ẹyọ ilé wọn, nǹkan tí mo advice ni pé the best thing ni pé kí wọ́n fi kí wọ́n ìwà careful lórí orí ẹ̀ ná, kí wọ́n ìwà careful lórí orí ẹ̀ tó fà tó jẹ́ pé nǹkan tó yẹ kán kọ́kọ́ béèrè lọ́wọ́ ẹ̀ ni pé ṣé o wá láti máa lọ? Tó bá ti sọ pé òun fẹ́ máa lọ, kọ́ máa ń gbéyàwó ẹ̀ tira kọ́ tó bá nǹkan tó bá ti lè mú kó kúrò ní ṣọ́ọ̀ṣì ẹ̀, kọ́ ní pé kí ìyàwó ẹ̀ kó tẹ̀lé. That is nǹkan tí mo lè advice Àgbàlá Gabriel because of
Kí ni kán ṣe sórí ilé yẹn? Ilé yẹn Gangan ó lóun ò padà wá bẹ̀.
Lórí ilé yẹn. Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìgbà tó sọ pé òun padà wá bẹ̀ yẹn náà, tó jẹ́ pé ó ti fẹ́ràn rẹ̀ sọ ẹ kán kúkú, nǹkan tí mo kàn lè advice wọn ni pé kán fi ilé yẹn, kán kúkú fi ilẹ̀, kán fi ilẹ̀ àtìyàwó ẹ̀ o àti ẹbí tí o. Ìgbà tó sọ pé òun wá bẹ̀ yẹn, kán kúkú ní pé kí ìyàwó ẹ̀ máa tẹ̀lé lọ, pé nǹkan lè sọ pé kán ṣe nìyẹn, because tó ń bá ṣe pé kọ́kọ́ wà ń bẹ̀, wọ́n lè sẹ́ẹ̀tì wọ́n tún lè, ó tún lè jẹ́ another ogun míì tún nìyẹn. Wọ́n tún lè sọ pé ṣe ni.
Daddy, wọ́n ní ṣé kán ta ilé yẹn ni àbí kán filẹ̀? Nǹkan tó ń béèrè nìyẹn.
Nǹkan tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yẹn ni pé wọ́n tún lè fi ilé yẹn lẹ̀ fún ẹni aláìní èèyàn, wọ́n tún lè fi ilé òun lẹ̀.
Kí ló máa jẹ́ gain ti Muyideen nígbà tó bá fi lélẹ̀?
Muyideen ló nílé Sà, pásítọ̀ kọ́ ló nílé.
Muyideen ló nílé.
Muyideen ló nílé. Orúkọ ẹ̀ ló wà lórí ẹ̀, wọn ò lè gbé fún another person, kò possible.
Ok, mo rò pé bí wọ́n sọ pé, mo rò bí wọ́n ti fi wọ́n náà ti fọwọ́ fi fọwọ́ pé òun.
No, Muyideen ti gba document ìwé ilé ẹ̀ lọ, bọ̀ ilé sì wà ń bẹ̀. Ó lóun ò ní wá mọ́, bọ̀ ìwé ilé ti wà lọ́wọ́ ẹ̀. Nǹkan tó ń béèrè lọ́wọ́ ẹni sọ, advice wo lẹ máa fún Muyideen? Ṣé kó lọ ta lé yẹn ni àbí kí ni kó ṣe?
Ẹ ìgbà tí tó ti wà ń bẹ̀ yẹn, ìgbà tó jẹ́ pé òun ló ní ilé yẹn, kọ́ kúkú filẹ̀ fún nǹkan tó wù kó fi ṣe, kí Àgbàlá Gabriel kó ṣíjú.
Ẹ sà, n táwa ń wò ni pé as long tí ilé yẹn bá wà ń bẹ̀ yẹn, tó dẹ̀ wà ní orúkọ àti ownership Muyideen, ó ì máa refer sí pé ẹ̀tọ́ yín wà ní ọ̀dọ̀, ó máa refer sí issue yẹn. But àwa ń wò pé kí anything tó bá máa pa wọ́n pọ̀ pátápátá, kan tiẹ̀ kọ́kọ́ gbàgbé ẹ̀ láàrin ara wọn, kó ní kálukú tiẹ̀ kọ́kọ́ dúró sáyé ara ẹ̀.
Bẹ́ẹ̀ ẹ kọ́ ìgbà tó yóò kẹ́ ṣé ibi nǹkan tí mo fẹ́ béèrè pé ibi tí ilé yẹn wà, ṣé kò jìnnà sí ṣọ́ọ̀ṣì wọn ni?
Bẹ́ẹ̀ ni, kò jìnnà.
Ìgbà ẹgbẹ́ gbogbo ló wà.
Dàpọ̀ opposite church yẹn ni.
Ìyẹn gan ló wá léwu jù, ìyẹn gan ló wá léwu báyìí. But nǹkan tó ṣẹlẹ̀ ni pé nǹkan tó bá lè nígbà ownership wọn for now, kó yè mú kúrò ńbẹ̀ náà, kọ́ mú kúrò, kọ́ mú kúrò. Ìgbà tó ti fún léyìn kó kúkú fún. But nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n ní dáradé mọ́, wọ́n ní dáradé mọ́.
My own observation lórí ọ̀rọ̀ ilé yẹn, my own observation, Mama T ló ń sọ̀rọ̀ sá, mo ti
Tó nǹkan
Ṣẹ̀dá.
sọ̀rọ̀ lálàkọ́kọ́.
Jẹ́ káwa náà sọ̀rọ̀.
Ọ̀túnba, ẹ tún ti dé o.
Èmi kọ́ mo sọ̀rọ̀ o, check ló sọ̀rọ̀ o.
Ọ̀túnba jẹ́kẹ̀ ni.
Ok.
Ẹ check ẹ.
Check lọ sọ̀rọ̀. Ẹ má bínú, mi sọ̀rọ̀ púpọ̀, mi sọ̀rọ̀ púpọ̀ lórí ọ̀rọ̀ ilé yẹn kan.
Ẹ jẹ́ ká
Mummy kan ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé first and foremost, èèyàn tó bá láṣọ funfun ni ò ní jẹ́ kó da epo sáàlà. Ẹ jẹ́ káwọn ọ̀jọ̀gbọ́n tó bá lè rí Àgbàlá Gabriel kó pe bọ̀bọ̀ yìí, kó tún bẹ́ẹ̀ mọ́ra. Lẹ́yìn tó bá bẹ̀ tán, tó bá yẹ pé òun náà ló máa padà ra ibẹ̀ yẹn, according to nǹkan tó wà lọ́wọ́ Àgbàlá Gabriel as at today, ó ju nǹkan tá à ń sọ̀rọ̀ nípa yìí lọ. Tó bá lè ra bẹ́ẹ̀, kó hand over owó yẹn fún un.
Then he should go and start up in another place. Fine, a lè mọ̀ pé ẹ̀tọ́, torí ẹ̀tọ́ ló ń pariwo, ẹ̀tọ́ òun wà lọ́wọ́ ẹ̀, òun ò bá jà, òun yọ̀ǹda síbẹ̀ náà, ó tún lépa ẹ̀mí òun. That was what he said. So since he can
Ọmọ tí ẹ má bínú o, ṣe mọ̀ yín pé Àgbàlá Gabriel ò lè ra lé yẹn ṣá, kò sí nǹkan tẹlifíṣàn tó bá náwó gan kò ní rà á.
Kò lè rà á.
Àfi tó bá yẹ pé ẹ̀bẹ̀ yẹn
Kò lè rà á.
Ó lè rà.
kóṣó tó máa bẹ́ẹ̀ ni pé kó wá àwọn èèyàn láti ìlú òyìnbó kó ra lé yẹn síbẹ̀ fáwọn tó ń ralẹ̀ síbẹ̀ tẹ́lẹ̀ bọ̀ pé kágbàlá Gabriel ra, ìgbàgbé, kò ní rà.
Bẹ́ẹ̀ ni. Tó bá rà, wọ́n ì máa drag ẹ̀.
Wọ́n máa drag ẹ̀, wọ́n nítorí pé fẹ́ rí géènì ni.
Wọ́n tún máa drag ẹ̀. Yes, that's true. Ah, ọ̀rọ̀ tó wà lẹ́yìn ó lágbára o.
Ọmọ Nàìjíríà.
Ṣe rí Ará diaspora nìkan ló lè ra ilé yẹn.
Ọ̀túnba. Ọ̀túnba.
Even ta ló máa wá believe pé ara diaspora náà ló rà? Will the diaspora person will come out?
No, ó máa hàn sí gbangba. Oríyọmí náà máa mọ̀.
Ọ̀túnba.
Oríyọmí ò ready àti dá sọ̀rọ̀ tó wà lẹ́yìn mọ́.
Ó yá, check check Check, ó yẹ ẹ sọ̀rọ̀.
Ẹ kalẹ́ o, gbogbo ilé.
Ẹ kalẹ̀.
Ẹ wò, tèmi bá ti rí irú platform báyìí, mo máa ń kọjá lójú window ni màá wá dúró. Bọ̀ gbogbo látìgbà tí mo ti dúró, gbogbo àwọn tó ń sọ̀rọ̀ látàárọ̀, gbogbo àwọn tí mo bá níbí báyìí, ah, àwọn ọ̀jọ̀gbọ́n ni.
Sórí comment kìíní lẹwà tẹ́lẹ̀ ní kẹ́ tó.
Bẹ́ẹ̀ ni, mo ti wà pẹ̀lú yín, ó ti lé ní one hour gan.
Okay, it is well with you. It is well.
Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ látàárọ̀, ọ̀jọ̀gbọ́n ni gbogbo èèyàn tó ń sọ̀rọ̀ látàárọ̀. Bọ̀ bí òǹkálukú wa ṣe rí ńlá ṣe máa sọ̀rọ̀.
Adúpẹ́ lọ́wọ́.
Kò sí ọ̀rọ̀ ẹnìkan tó ṣe bìdànù, àtẹni tó fi apá kan support Àgbàlá Gabriel, àtẹni tó fi ẹsẹ̀ kan support Muyideen. Ibi tẹ́mi tó fẹ́ gbé gbogbo wa lọ, ó tún yàtọ̀ sí tí gbogbo wa ti ń sọ̀rọ̀ látàárọ̀.
Beautiful.
Alákọ̀ọ́kọ́ ni pé Pásítọ̀ Àgbàlá Gabriel, gẹ́gẹ́ bí gbogbo wa ti ń sọ látàárọ̀, òun ni kò ní sùúrù, nítorí pé ẹni tó ti ga òun làbùkù máa ń wá káàkiri. Kò lè ní agbára tó bẹ́ẹ̀ yẹn nílẹ̀ Yorùbá tá a wá yìí, tá a jọ mọ́ra wa pé à nífẹ̀ẹ́ ara wa níbi oríire ẹnìkan tẹ́ pé ìṣubú rẹ̀ lámọ̀ wá. Kò lè máa dùn fún yàn bó ti ń dùn fún Àgbàlá Gabriel bó ti wà yẹn, kó má ní àdánwò. Àdánwò dé nìyẹn, òun ni kó wá lọ bẹ́lọ̀ kó má rí àdán tán.
Kó má rí àdán tán.
Ẹlẹ́ẹ̀kejì, ṣe rí gbogbo wa ń sọ̀rọ̀ látàárọ̀, a sọ̀rọ̀ nípa ìyàwó Muyideen. Tẹ́ ẹ bá study ọmọbìnrin dáadáa, ògo rẹ̀ ò bá ògo Muyideen mu, bẹ́ẹ̀ sì ni ògo rẹ̀ ò bá ògo Àgbàlá Gabriel mu. Muyideen àtàgbàlá Gabriel, wọn ṣẹ̀ṣẹ̀ jọ wà níwọ̀nba time tájọ mọ ìgbà tí wọ́n rí yẹn, bó tó ń ti bó ti jẹ́ pé wọ́n wò pé orí rẹ̀ ò pé dáadáa yẹn náà, ó mú gbó ń ṣe gbogbo ẹ̀. Ìbásọ̀rọ̀ Àgbàlá Gabriel pẹ̀lú ẹ̀, ìbásọ̀rọ̀ títí ẹ̀ pẹ̀lú Àgbàlá Gabriel kò fa wàhálà tó báyìí. Bọ̀ látìgbà tí lady yẹn ti dé ni wàhálà ti ń dé díẹ̀díẹ̀. Number one, lady yẹn ó nífẹ̀ẹ́ Muyideen nítorí owó, torí orí bó ṣe rí tẹ́lẹ̀ tó like ẹ̀, ìgbà tó ń gba donation fún ló tó sọ pé ó like ẹ̀. Ó dẹ̀ nífẹ̀ẹ́ Pastor Gabriel nítorí pé wọ́n jẹ́ bàbá àjọ wọn tí gbogbo wọn máa ń respect. Òun ló wàá mú ọ̀rọ̀ Muyideen nítorí owó, kò fẹ́ ṣe Muyideen nítorí owó tó wà lọ́wọ́ ẹ̀, ilé tán ti kọ́ fún un. Kò dẹ̀ fẹ́ ṣe pastor nítorí pé pastor ló jọ wọ́n jọ ríra wọn, ìkẹ́ pastor ló gbà sọ́dọ̀ ẹ̀. Òun gangan ló dá problem yẹn lẹ̀ láti lọ sọ̀rọ̀ ọkọ ẹ̀, ọkọ ẹ̀ ń ṣe báyìí, wàá lọ sọ fún pastor. Òun gangan ni èṣù tó dá gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí kalẹ̀ ní lady yẹn. Ọ̀dà náà, everybody mọ̀ pé tí wọ́n bá ṣe court wedding, bí wọ́n ti ṣe wedding yẹn, ọkọ ni yóò máa múyàwó lọ. Nígbà tí Oríyọmí ń ṣètò ọ̀rọ̀ yẹn, tí Muyideen lòun ò lè dúró mọ́ pẹ̀lú wàhálà yẹn pọ̀, òun lọ. Ìwọ ń sọ f'Oríyọmí kó bẹ́ẹ̀ bẹ́ Muyideen pé kó má lọ, wàá ṣe kọ́kọ́ tẹ̀lé nu. Àwọn èèyàn wà wò pé ha, àbórí ọmọ yìí ò pé ni, ọ̀dà máa padà bọ̀, because ẹlòmíín bẹ tó fẹ́ sọ̀rọ̀ lórí social media tí ò rí ọ̀rọ̀ sọ, ó fẹ́ fi ọ̀rọ̀ Àgbàlá Gabriel yìí, ó fẹ́ fi kọ́ bọ́dì. Tí ì bá ṣe inú group yìí, mo ti ní mi ò ní sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, bọ̀ wá àwọn tó ń sọ̀rọ̀ bí látàárọ̀, inú mi dùn gan. Kó tó di pé Muyideen sọ pé òun ń lọ, òun ò dúró pẹ̀lú Àgbàlá Gabriel mọ́, ojú rẹ̀ ti rí tó. Because mo kàn fẹ́ sọ point kan fún wa ni, I'm a Muslim, gẹ́gẹ́ bí wọ́n yẹn ti sọ lẹ́ẹ̀kan, I'm a real Muslim, but mo máa ń follow Àgbàlá Gabriel. I'm from Ògbómọ̀ṣọ́. Ìgbà tó fẹ́ help ẹnìkan náà, àwọn onítíátà tó jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́, Òjògẹ́, mo ní láti lọ pàdé Àgbàlá Gabriel. Ìjọ yẹn ló mọ̀ mí, torí mo máa ń follow ẹ̀ gan, mo like ẹ̀. Ebi ń pa àwọn èèyàn, ẹ máa rí ó jẹ́ pé àwọn kan náà ló ń dáwó fún un, ẹ máa rí oúnjẹ tó ń fáwọn èèyàn every Sunday níbẹ̀ yẹn. Tábà ìtorí ọ̀rọ̀ Muyideen yìí, àwa sọ pé a fẹ́ ràn lọ sẹ́wọ̀n, ẹ wá dùn yẹn tẹ́bi ó pa. Mo dẹ̀ máa ń sọ kinní kan nínú ẹ̀sìn wa, tíyàn bá fẹ́ gba
Ìyá màmá jẹ àwọn èèyàn o.
Tíyàn bá fẹ́ gba certificate àlùjánnà látayé nínú Islam tèmi ń ṣe báyìí o, Ó ní kó máa fáwọn èèyàn lóúnjẹ. Tó o bá ní problem kan tó o fẹ́ sọ fọ́lọ́run kó gbọ́ kíákíá, fún àwọn èèyàn lóúnjẹ. A ti bá Nàìjíríà débi pé mọ̀ jẹ́ ńlé ọ̀tá rẹ o, àbí ọlọ́mọdé àjẹdélé ọ̀tá wa. Ọ̀rẹ́ gan sì ò tí ì rí oúnjẹ ọ̀rẹ́ rẹ̀ jẹ, tó yẹ pé tọ̀tá ló bá máa jẹ.
Àmín.
Ní tí mo try sọ ni pé gbogbo ẹni tó bá fẹ́ ṣe àṣeyọrí nísìn, tó fẹ́ gba sàfikẹ́tì àjánà látàyé, tó fẹ́ jẹ́ káàdì òun gbà, tó ń béèrè nǹkan lọ́dọ̀, tó fẹ́ kọ́ lọ́n tètè fáwọn èèyàn, kó fáwọn èèyàn lóúnjẹ wò. Ilé tó ń kọ́ fáwọn èèyàn là ń wò. Àwọn èèyàn mélòó ló ń kọ́lé fún ẹ̀? Máa rí èèyàn tó ń fún ní oúnjẹ everyday. Ẹ wọ àwọn
Àwọn pásítọ̀ kan dẹ̀ rí mílíọ̀nù tó lè ṣe yẹn.
Even àwọn olóṣèlú wa ń rí tí wọn lè ṣe yẹn.
Tí wọn ò lè ṣe anything. Wọ́n máa kú tó báyìí, ọ̀ lè kówó òun lọ sọ́run o.
Now ọyẹ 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 jẹ́ ń ṣe nǹkan báyìí, ẹ jẹ́ ń ṣe nǹkan báyìí. Ẹ wò bá Àgbàlá Gabriel ti ń ṣe tó ń ṣe yẹn lọ́yọ̀ State. Hamzat Oríyọmí ń ṣe tiẹ̀ lọ́yọ̀ State. Hamzat Oríyọmí ó wà pẹ̀lú governor, governor support ẹ̀. Alágbọ́ tó jáde nínú àwọn olóṣèlú yẹn tó wà ń bàdàn, even governor tó support pastor yẹn. Ibi tí yẹn báyìí ti ń ṣe nìyẹn tí máa ń jẹ. Mo fẹ́ sọ kinní kan fún wa, ẹ máa gbọ́ o. Nígbà tó ń ra létà fáwọn èèyàn, tó ń kọ́lé fáwọn èèyàn, tó ń gba donation, ó wá àdìjọ́ kan tán travel, mọ́tò wọn wá knock, engine mọ́tò rẹ̀ knock lójú ọ̀nà, ó lock ní Àgbàlá Gabriel. Ó wá ń sọ fáwọn èèyàn pé, ah, mọ́tò wa ti bàjẹ́, a fẹ́ ṣe engine nǹkan kan. Láàrin 3 days kò rí 2 million fúnra rẹ̀. Wọ́n dẹ̀ ń dá 8 million, 11 million fún àwọn èèyàn kọ́lé Láàrin ìjọ kan, ẹ máa gbọ́ o.
Láàárín ọjọ́ kan. Láàárín ọjọ́ kan, you are right. Mo wo program yẹn.
Máa nǹkan ló wá máa nǹkan ló wá ẹ̀ṣẹ̀ wá rí i pé, ah, ṣé ìṣe pé ìtìjú ló fẹ́ dé yìí, ló wá ní òkè òun ní sí ẹ̀ náà kan, èyí báyìí lòun dẹ̀ máa gbà, èló ló ti wálẹ̀ kókó yẹn wá pé wọ́n máa san yòókù létà. Ṣé Àgbàlá Gabriel tó fẹ́ gba donation fúnra rẹ̀ lórí mọ́tò táwọn squad ẹ̀ ń lò ní ò wá lè rí 10 million láàrin ìjọ kan, tán wá wá 3 million tí láàrin 3-4 days, ó dẹ̀ ń gba 8 million plus láàrin 2 hours fáwọn súlẹ̀ sú èbèbè. Ibi tí yẹn bá ti ń ṣe nìyẹn tí máa ń jẹ. Èèyàn ò lè máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, but believe àwọn yẹn ni pé àwọn yẹn believe pé tí wọ́n bá ti pè yẹn ní ènìyàn Ọlọ́run kan, Islam, ó jẹ́ àfà, ó jẹ́ pastor, ó jẹ́ olórí oníṣẹ̀ṣe, kò lè ṣàṣìṣe. Ẹ má sì jẹ́ ká ìgbàgbé pé ẹni tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, torí pé ó jẹ́ ènìyàn Ọlọ́run tá à ń fojú wò la fi ń pè ní daddy boy ni, ọ̀dọ́ ni. Ọ̀dọ́ dẹ̀ máa ń lo èèyàn. Ọ̀dọ́ ti lo Pastor Gabriel, kóun náà ti mọ̀ pé òun ṣe mistake, pé òun na Muyideen. Kágbà pé ó na Muyideen, ó ti na Muyideen, àgbà pé ó ti nà kò dáa, òun náà dẹ̀ ti mọ̀ pé tóun ṣe ò dáa. Bọ̀ ká má gbàgbé pé ìyà tí ń jẹ àwọn èèyàn lẹ́nu ìgbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀, mo mọ̀ pé ẹ̀mí tí ó ti bọ́ ó máa wà tá à ní tí mọ̀ ń sìn. Tá bá wá rán lọ sẹ́wọ̀n, sáwọn tó fẹ́ rán Muyideen yẹn, tó fẹ́ rán pásítọ̀ yẹn lọ sẹ́wọ̀n ń sìn, ṣé wọ́n ready láti solve problem àwọn tí ń bẹ lẹ́nu géètì ẹ̀ báyìí? Ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Lórí ilé Muyideen, èmi ò bẹ́ lọ́n kí Muyideen padà wá mọ́, because tẹ́nìtì bá ṣe Muyideen nínú ilé yẹn, Pastor Gabriel dáràn. Mi ò dẹ̀ bẹ́ lọ́n kí Muyideen lọ jìnnàjìnnà débi páyọ̀ ní máa rí i, débi pé tí nǹkan bá ṣe Pastor Gabriel dáràn. Ó ti di okùn tá a so májá lọ́rùn ni wọ́n jọ mọ́ wọra wọn káàkiri ni. Mi ì ní parọ́ fún yín. Ṣe rí ilé Muyideen?
Kólókóló.
Bẹ́ẹ̀ ni, ilé Muyideen wọ́n lè tà á, Pastor Gabriel lè rà, àwọn tó wà ní outside lè rà, ẹni tó wà Nàìjíríà lè rà. Lókùn ìgbà tí wọ́n ti mọ̀ pé ó súnmọ́ church, àwọn kan bẹ́ẹ̀ náà tí wọ́n ń sunú church inú òtútù, wọ́n dẹ̀ ní sí àwọn arúgbó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n lè rìn, tí wọ́n dẹ̀ láìkè òtútù, kákó wọn nù léwu. Tí wọ́n bá wá ṣe, ó ti di ọ̀rọ̀ gbogbo Nàìjíríà báyìí. Ká fi aṣojú wa ní Nàìjíríà kó jẹ́ Hamzat Oríyọmí, ká fi ṣaṣojú Nàìjíríà, káwẹ́ nìkan náà tẹnu rẹ̀ mú bí àwọn Lizzy àbáwọn kọ̀ọ̀kan tá ń bẹ online.
Àbí bíi Mama T.
Ee o, ká mú wọn náà, káwọn náà support. Tá a bá ti ta lé, tá a
Ọ̀túnba.
Ẹjọ ìwọ ní mama tí.
bá ti ta lé, káwẹ́ ni tí ó ra lé yẹn fún pásítọ̀.
Nomination ni.
Tá a bá ti ta lé yẹn, ibi tí wọ́n bá kọ́lé mi fún sí Muyideen kò máa jìnnà. Pastor Gabriel ti ṣe mistake láti lẹ̀.
Ló máa bá a kọ́ lẹ́yìn lè máa bá a kọ́lé mi, ẹ má bínú sá o.
No, àwọn ibà a máa lásojú náà, Hamzat Oríyọmí lè wà pẹ̀lú wọn.
Hamzat ò ní dá yín lóhùn mọ́, bóyá lè mọ̀ pé àwọn èèyàn ti ń drag òun náà.
No, àwọn ẹgbọ́ ẹgbọ́
Láyéláyé, even àsàtálẹ̀ yìí, mo wo program kan tó sì ṣe lálẹ́ yìí tó sọ pé kí ló dé ẹ̀yin èèyàn, kí ni mo ṣe fún yín lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Wọ́n ti ń drag ẹ̀, so kò ní dá sọ̀rọ̀ ẹ̀ mọ́.
Ṣé ẹ mọ̀ Ẹgbọ́, ṣé ẹ mọ̀ tó fa ti ọ̀rọ̀ táwọn èèyàn fi sọ sí Hamzat lórí ọ̀rọ̀ yìí ní last year? Ẹ rí i pé lórí ọ̀rọ̀ pé ó fẹ́ gba donation kan, kò gba donation kan, Hamzat fẹ́ sọ̀rọ̀ kan time kan táwọn èèyàn bú pé kó má dá sọ̀rọ̀ pásítọ̀ yẹn o, nítorí òun ṣe yàtọ̀ sí pásítọ̀ yẹn o. Ojú yẹn làwọn èèyàn tó fi ń wò pé ọ̀rọ̀ tí Hamzat sọ ń jọ yẹn kọ́ yẹn pé Hamzat tún náà fẹ́ tún lo ọgbọ́n mi láti fi gbé pásítọ̀ yìí ṣubú tí ò dẹ̀ lẹ́mìí ẹ̀.
No, ẹ má bínú sá o, ẹ jẹ́ kí mo lè kọ́ mi bẹ́ẹ̀ díẹ̀ náà ni. Ṣe rí nǹkan tí Hamzat ṣe ń bẹ̀yẹn tèmi rí táwọn èèyàn fi drag ẹ ni pé after Hamzat, Alhaji Hamzat kú lọ́dọ̀ Àgbàlá Gabriel tán.
Yes.
Ó lọ ṣe voice record lórí TikTok.
Wọ́n wá grant interview lórí TikTok tó ń sọ àwọn ọ̀rọ̀ kan tí òye kan sọ. Ẹ wo follower Alhaji Oríyọmí ni mi kò sí, ó bá post 10 video lójúmọ́, màá bá a repost ẹ̀. Wọ́n máa mọ̀ mí dáadáa tí n bá dárúkọ bó nǹkan táwọn náà ṣe yẹn, ó kù díẹ̀ káàtó fún mùsùlùmí.
Ṣe wá rí follower tẹ̀sán ẹ̀, sister mi, follower tẹ̀sán ẹ̀, àwa kan ṣo yìí náà là ń follow gbogbo yín. Àwa kan ṣo yìí, ẹni follow Oríyọmí náà ló ń follow Àgbàlá Gabriel, náà ló ń follow Yínká TNT. Àwa kan ṣo yìí náà là ń follow everybody. Àwa kan ṣo yìí náà ni. So
Mama T.
Ọlọ́run wọ́n ti ṣe dáadáa níjọ́ tán kọ́kọ́ dá sọ̀rọ̀ yẹn.
Wọ́n ṣe dáadáa boy.
Tẹ wá rí latest one yẹn, ó wá dàbí pé wọ́n
God bless you. So ó attack ẹni yẹn lẹ́yìn pé à ẹ máa wò ó.
Tó ṣẹlẹ̀ ní Alhaji Oríyọmí gbọ́ àwọn ọ̀rọ̀ Muyideen, ó ta wọ́n lára.
Àwọn tó bá tún ṣọ̀kan wá tún ní ṣó yẹ kí pásítọ̀ máa ṣe bẹ́ẹ̀ yẹn.
Ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Mama T.
Pé tó
Pé ilé
Mama T.
bá fàgbé
ilé tí bọ̀bọ̀ yẹn kọ́ síbẹ̀, ṣó máa sún jẹ ní àbó máa tà á?
tó bá fàgbò ṣẹ́gun, wọ́n máa ń jokun ẹ lẹ́ni o. Even ọ̀rọ̀ tí mo ní mo gbọ́ yẹn pé ṣé Muyideen gbé sínú pé ó sọ pé ilé wo ni ilé ẹ? Even at that, tẹ́ bá gbọ́rọ̀ yẹn, ẹnu Alhaji
No.
Owó yẹ kí wọ́n ti
Oríyọmí lọ̀rọ̀ yẹn ti padà jáde.
No, ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ìgbà tí Hamzat Oríyọmí tó ń bi Muyideen lọ́rọ̀, ó ní Muyideen wá sọ fóun wípé níjọ́ kan tí wọ́n ń kọ́lé, tó ń sọ pé sílè mi náà ní pásítọ̀ wá sọ wípé ilé wo ni ilé ẹ̀, wípé àṣọ ti fi ọ̀rọ̀ nú tipẹ́tipẹ́ tí kò sọ jáde, pé ó sì wá jẹ́ pé time yìí ni ó sọ jáde.
Ilé ẹ̀.
Ẹ jẹ́ kí n sọ.
Àwọn Obama ti tún wá sọ ọ̀rọ̀ yẹn lórí interview tó grant yẹn.
Alhaji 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 ṣe rí Alhaji, ṣe rí Muyideen tó lè sọ pé wọ́n ń báyàwó òun sùn, tó lè sọ oríṣiríṣi irọ́ and all that, ó yẹ kí Alhaji rọra fi wisdom
That is what we are saying.
Ọgbọ́n gbé.
tán ti fi ń ba bọ̀ tẹ́lẹ̀.
Gbé ọ̀rọ̀ yẹn so irú statement yẹn ìbá má jáde rárá mọ́.
You understand? Kì í tiẹ̀ ṣe kì í wá ṣe statement yẹn nìkan, there are so many other split of ish.
Ọ̀túnba Ọ̀túnba, ṣe rí àwọn nǹkan tó sọ ń bẹ̀ yẹn, wọ́n jẹ́ kó máa yí àwọn èèyàn yìí pé ilé tí wọ́n ń sọ pé ń kọ́ ṣókò pọ́sì kan máa kọ́lé yẹn sínú ọgbà ṣọ́ọ̀ṣì.
Allegation. Sínú ọgbà church ni.
Meanwhile, Alhaji Oríyọmí gan ní wọ́n ní estate táwọn náà ń tó ń tà fáwọn èèyàn, tó jẹ́ pé ibẹ̀ náà ti fún Funny Thinker lọ́fẹ̀ẹ́. Ṣé tí Funny Thinker bá wá kọ́lé síbẹ̀, ṣé ìwé ilẹ̀ ẹ̀ kan ṣo? Ẹ má bínú, mo fẹ́ bèrè question kan, Ọ̀túnba. Ṣé téèyàn bá ra ilẹ̀, tó bá ra bíi éka bíi 20, ṣé ìwé ẹ̀ kan ṣo náà máa fi sórí éka yẹn, àbọ̀ máa fún un ní one one plot níwèé?
Ìwé ẹyọ kan ni òun ló máa padà á ṣe àwọn ìwé.
Ok, báwo l'Alhaji Oríyọmí gan ṣe fẹ́ ṣe ìwé pẹ̀lú Funny Thinker tóun náà bá kọ́lé síbẹ̀? Tó bá dọ̀là, tó bá lóun òun fẹ́ lólé yẹn mọ́, ṣọ́ máa ní kó gbélé ni àbọ̀ máa ní kó gbàwé lé ẹ̀?
No, ọ̀rọ̀ tí Funny Thinker yẹn náà, ọ̀rọ̀ ẹ bó ṣe jáde lórí ọ̀rọ̀ tí Muyideen náà lélẹ́yìí tó sọ pé wọn ò fóun ní ìwé yẹn.
Ṣe rí Alhaji Sheikh, ṣe rí nǹkan tèmi kàn sọ ni pé, nǹkan tèmi rò ni pé, ṣe rí àti Alhaji Oríyọmí o, àti pásítọ̀ o, àti Mohbad, oníkálukú ló need àtúnṣe, slight adjustment to the approach of things.
Ó ní wọn.
Even gbogbo àwa tá à ń dá sí wọ̀nyí gan, ẹ̀kọ́ tá a bá rí kọ́ nínú gbogbo, because èmi in life ń sìn, ẹ mọ̀ pé à ń kẹ́kọ̀ọ́ lójoojúmọ́ ni, eléyìí tún ṣí mi lójú sí so many things.
Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
A lot of people tó wà ní overseas ló ní èròǹgbà àti ràn yàn lọ́wọ́, ṣùgbọ́n wọ́n rí platform kan torí ẹlòmíín sá fún àforeṣó ní ṣú àbí àwọn ṣe ń pè é.
Ní ṣe àforóṣù ní ṣe.
Àfòbí lóore.
Ẹ̀hẹ́n, ẹlòmíín nǹkan tó ń sá fún nìyẹn lóríṣiríṣi bí wọ̀nyẹn. Mo ti rí ẹni tó help èèyàn, tó fẹ́ help èèyàn, kẹfẹ́ help èèyàn báyìí, kẹ fún ní nǹkan, kó tún sọ pé àìsíkí òun lẹ̀ ń lò.
Àìmọye. Ó ti ṣẹlẹ̀ sẹ́mi rí sà.
So so a lot of people are running away from all these petty petty issues like this.
Ó ti ṣẹlẹ̀ sẹ́mi rí.
So if they find a platform to help, it is okay. Just like bẹ́ẹ̀ ṣe sọ, Alhaji náà yìí pé ká má bà torí àwọn tó ìfẹ́ benefit, àwọn tó ń kú lọ and all that. Tabako pastor 100 ìjọ lẹ́nìí nìbàdàn, I'm sure that pastor will come among the first 10. Taba tiẹ̀ lè rí 10 nìyẹn o tó ń ṣòdodo.
Ẹ kò sọ pé mẹ́ta.
Sà, ẹ má bínú sà, ẹ wo Pásítọ̀ Adébóyè.
And kán tó di pastor, ẹlẹ́ran ara ni wọ́n.
Pásítọ̀ Adébóyè sà, ṣebí inú ọgbà camp bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn oṣù, gbogbo àwọn ọmọ ìjọ wọn ralẹ̀ sí, wọ́n ralẹ̀ yẹn ní àbọ̀ fún wọn.
I have an in-law mi in-law mi títí di èní ibẹ̀ lòun àtọkọ ẹ̀ ń gbé.
Ẹ̀gbọ́n tèmi kan wà bẹ́ẹ̀ tó kọ́ ló ralẹ̀ lọ́ kọ́lé síbẹ̀.
In-law mi títí di èní.
Géètì kan ló so gbogbo wọn papọ̀ pátápátá. Kí ló dé máa ṣe sọ pé inú ọgbà yẹn kò yẹ kó máa kọ́lé sínú ọgbà ṣọ́ọ̀ṣì? Estate ló níbẹ̀ yẹn náà, ó dẹ̀ ń fún wọn nílẹ̀ yẹn lọ́fẹ̀ẹ́ ni.
Ẹ wo, ẹ má bínú sà, ṣe rí ibi tí Muyideen ti ṣẹ̀, àwọn Nàìjíríà ò wo bẹ́ẹ̀ o. Muyideen ti ṣe ìyẹ́ ẹ o, kò dẹ̀ mọ̀ bóyá yẹn ti ìyá yẹn ti gba nǹkan àbí kò gba nǹkan o. Ẹ wo yẹ̀yẹ́ tí Muyideen fi ìyá ẹ̀ ṣe ní ọjọ́ tí ìyá ẹ̀ yọjú sí, tínú ìyá yẹn ń dùn pọ́mọ tòun tiẹ̀ ń kọ́lé, tó láwọn èèyàn ń bú òun, àwọn tó ń bú òun máa rí òun báyìí pé òun ti kọ́lé báyìí, ọmọ tòun ti kọ́lé. Tí Muyideen yún musẹ́ orí ìyẹ́ ẹ̀ tó ń sọ fún Àgbàlá Gabriel pé ìyá tòun, bàbá tòun dá lóko òwò, aṣọ ló fi gbogbo ẹ̀rà kiri ní patí. Ìyá yẹn ń ṣe báyìí, ó mi orí báyìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kí bàbá yẹn lọ kó lọ bẹ̀bẹ̀ níbi tó ti ṣẹ̀. Àbí so many people nínú ṣọ́ọ̀ṣì bẹ́ẹ̀ tó ní bàbá àgbàlagbà kan lọ ra chájà.
God bless you. Ọ̀rọ̀ chájà yẹn ni mo fẹ́ sọ ọ́n sí náà, sister. Ìyẹn náà kọ́, wọ́n ní bàbá yẹn gbé ṣépè gidi.
Ó yọ aṣọ mọ́ Ọlọ́run. Àwọn èèyàn ò lísì sí gbogbo yẹn, ẹ̀ ń sọ pé kinní kan ni Muyideen mọ nǹkan tó ṣe jàre.
Àwọn èèyàn máa ń fẹ́ràn wọn yẹn, wọ́n máa àwọn èèyàn máa fẹ́ràn máa yan jù yẹn lọ. Àgbàlá Gabriel, wọ́n ní àwọn tó fún ní 3 million, 20 million, wọ́n sọ pé kò dọ́dọ̀ wọn.
Àwọn yẹn like man.
Anyway,
Èmi gan personal mo like ẹ because ó ti help àwọn èèyàn gan ni.
As at today being Sunday, ṣebí àwọn kìíní sì tún wá award ẹ̀ lẹ́ni náà, ṣé wọn gba wuyewuye nǹkan tó ń lọ ni?
Bẹ́ẹ̀ ni, wọ́n award ẹ̀ lónìí.
Yes now, wọ́n wá award ẹ̀ lẹ́ni now.
Wọ́n award ẹ̀ ní ìgbà
Bẹ́ẹ̀ ni.
Máa wọ́n jẹ́ kó yé pé àwọn tí wá ṣe investigation bẹ́ẹ̀ yẹn tí ò dẹ̀ mọ̀, tí ò tó pé àwọn ti káàkiri àdúgbò.
You
Mo rí pé last year náà ṣe award yẹn ni o.
Ó yà lẹ́nu
Mi mọ̀ pé
No, this one is fresh o.
Òní gangan ni. Òní gangan ni.
Wọ́n ní wọ́n ní last year làwọn ti fẹ́ fún wọ́n ní bọ̀
Eléyìí fresh ni o.
Can you imagine?
àwọn ń wá léraléra, àwọn ò máa ń ba kò máa ń ráyè, àwọn ò dẹ̀ fẹ́ fún lórí ìrìn làwọn ṣe ní káwọn kúkú sọ ọ́ di àsìkò yìí.
Can you imagine?
Ọ̀túnba, Ọ̀túnba.
Yes, sir.
Ẹ wo àwọn kàmá, àwọn kàmáàrún yẹn
Okay.
Kàmọ́ ṣé Kàmọ́ State?
táwọn náà bẹ̀rẹ̀ sí ní gba donation, ẹ táwọn náà gba donation fáwọn èèyàn.
Kàmọ́ State àbí?
Ẹ Àgbàlá Gabriel ni gbogbo wọn rí bá ṣe ń ṣe o.
Pẹ̀lú ẹ má bínú, pẹ̀lú Kúnlé Afod sef. Ẹ wo gbogbo nǹkan tí Kúnlé
Ẹ wo Kúnlé Afod, ẹ wo tó ṣe
Ẹ
Afod ṣe.
yẹn.
ẹ ẹ ẹ ẹ ẹ̀yin náà ẹ wo ẹ wo ẹ wo
Nítorí mo rí pé Àgbàlá Gabriel ran àwọn èèyàn ń bú wọn pé àwọn Gabriel ń ran, ó ń ran àwọn òṣèré lọ́wọ́, gbogbo wọn dẹ̀ lówó lọ́wọ́, wọn ọ̀dá ní bọ̀bọ́ yẹn ṣe dìde. Ó ṣe bẹ̀rẹ̀ sí ṣe gbogbo nǹkan tó ń ṣe.
That was why Kunle Afod now brought his own content like that.
Ah, ah.
His own content tó dẹ̀ ń ṣe and today now Today now, ṣé mo pé Kunle Afod ti lo opportunity, ó ti fi lọ London, ó ti bọ̀.
Gbogbo àwọn ẹgbẹ́ òní máa sá, wọ́n máa sá náà, wọ́n á máa sá. Yes.
With this opportunity now, so are you telling me pé 10,000, 20,000 tó ń fún wọn yẹn, home is bringing it from his pocket? Ṣé bẹ́ẹ̀ náà lólówó yẹn tó ni?
Ah, definitely.
Èmi mọ̀ délédélé now.
Some people are there tó fẹ́ ṣe the same thing tí bọ̀bọ́ yìí ṣe, tó jẹ́ pé nǹkan tó ṣẹlẹ̀ yìí ó ń jẹ́ kẹ́lòmíì máa sá. Most of pastor ń gbàdúrà pé kó lóun ran òun lọ́wọ́ kóun náà lè ṣerú nǹkan tí bọ̀bọ́ yìí ṣe. Gbogbo wọn nísìnyí wọ́n á ti sá padà torí ìwórí drag ten drag bọ̀bọ́ ten bully bọ̀bọ́ yẹn.
Wọ́n the same way the same way tí báyìí pé Ọlọ́run ló gbé Genesis ga, the same way bó ṣe bring bọ̀bọ́ yẹn náà down náà nìyẹn.
Nǹkan tí ò tó yìí ṣẹlẹ̀ sẹ́lòmíì nǹkan tó fi gbé nǹkan jẹ náà.
Bẹ́ẹ̀ni.
That's Genesis but he bring it because òun náà ọwọ́ tí Àgbàlá Gabriel, it's just that ìgbà tí Genesis bẹ̀rẹ̀, social media ò tí ì go viral báyìí.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí Genesis bẹ̀rẹ̀, social media ò tí ì go wide as at that time, but eventually ọwọ́ tó ń gbé lọ́ngbà yẹn náà, a lot of people are eating under that guy, a lot and a lot, but he bring it down yẹn tọrọ lẹ́wọ̀n, if not because of God is at his
Òun náà try.
Ṣọ́ọ̀ṣì ẹ̀ tún kún sí ni mà bó ṣe dé báyìí ṣọ́ọ̀ṣì ẹ̀ tún kún.
side. Tí bá yẹ pé Ọlọ́run wà pẹ̀lú ẹ̀ ni, ọlá pé Ọlọ́run wà pẹ̀lú ẹ̀, ó lọ sẹ́wọ̀n yẹn, ó dé náà. Ìjọ tí Genesis máa dé láti ẹ̀wọ̀n tá à ń sọ̀rọ̀ nípa yìí, ìṣe ló dàbí pé ó dé láti London, ìṣe ló dàbí pé ó dé láti azin. Ẹ máa rí jubilation yẹn from people láti ẹ̀wọ̀n ni o. So ẹni tó sọ, there is one guy that said something, àwọn gọ́ọ̀mẹ̀ntì America ti gbọ́ sí, they want to take it up, and so fucking what? Tí àwọn bá take it up, tọ́lọ́run ò bá take it up ńkọ́, what would they do? Because of his
Àwọn Amẹ́ríkà gan support ẹ̀.
Eh?
Àwọn Amẹ́ríkà gan support ẹ̀.
Ah ah, wọ́n support ẹ̀ now. So tí àwọn bá rò pé àwọn ìjọba fẹ́ take care of, fẹ́ ràn lẹ́wọ̀n, tí Ọlọ́run ò bá wá support wọn kọ́, tọ́lọ́run ní that's not the way he wants his things. So because kó wá ṣe mistake kan sìn, he must go down for that mistake. Now ngbà tí social media ò tíì sí, that this is a story of about this is a story of about 20 years ago. Mo ṣẹ̀ṣẹ̀ marry ìgbà yẹn ni. Mo ní ọmọ kan, ọmọ yẹn náà mo rí lórí títì ni. To God who made me, mo rí girl yìí lórí títì pẹ̀lú ọmọ kan lọ́wọ́. Mo dẹ̀ wá wò pé kí ló ṣe ẹ́? Ó ní ẹ̀wọ̀n àtọkọ òun jà ní, ó léwu síta, this and that. Can I see your husband? She did not allow me. Okay, mi ṣáà lè rọ ọmọ kékeré lọ́wọ́ ẹ̀ kí n fi ẹ́ lẹ̀, ó yá máa bọ̀. Mo dẹ̀ gbá sínú ilé, mo dẹ̀ gbá sínú ilé. Mo ní ṣọ́ọ̀bù l'opposite ilé mi. Ó tán, mo dẹ̀ lókè kúkú jókòó sí ṣọ́ọ̀bù mi. Ọ̀fun ìṣẹ̀mí fúnra mi wà ń bẹ̀, kò lè kówó mi. Jókòó sí ṣọ́ọ̀bù mi. Can you believe pé ọjọ́ kẹta, ọjọ́ kẹta lórí ẹlòmíì nínú compound shop tó dẹ̀ di ẹni tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bú mi? Ọjọ́ kẹta tí mo mú délé, ọjọ́ kẹta tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bú mi. People were like, ìwọ̀nba àwọn tó mọ sórí yẹn kékeré were like, ah ah, Ṣé kìí ṣe àǹtí Ọlá ló mú ẹ wá ni? Ṣé kìí ṣe mama tí ló mú ẹ wá ni? Kí ló dé tó ti ṣe báyìí? Ah, owó lè má ṣẹ́rú o, owó lè má ṣẹ́rú o. Somebody was asking, wọ́n ní ẹ ṣebí ó bá ṣiṣẹ́, ṣé ó sọ salary fún ni, ṣé ó bá negotiate ni? Can you imagine? Negotiate of what? Lẹ́ni tó pick on the streets, on the street, not even in the house o. Not that pé ó lọ mú ẹ lábẹ́ àwọn òbí ẹ o, not that pé ó lọ mú ẹ nílé tó ń gbé tó ń rówó lé san o.
Ó máa ṣàánú àwọn.
There is difference between it o. On the street, níbi tó ti ta jájà gba, kí lẹ̀ ń ṣe níbi tẹ́ wà yìí? Kí lọ́jọ́ orí? Ah, ọjọ́ orí kẹ̀, ìbànújẹ́ lọ́jọ́ orí. But ọjọ́ orí yẹn ò ń ṣe ìbànújẹ́ mọ́ ń sìn.
Nǹkan tó sọ nìyẹn. Ó ti òun náà wà bọ́ta, ó ní àmì 40 years ni mí.
Ó di pé òun ọmọ 40 years.
40 years ni mí.
Ẹ forty years. So ìgbà yẹn kò rántí pé ọmọ 40 years lòun, òun lè tà yín. Nobody look into that pé ó sọ pé òun lè tà yín. Ìyàwó kẹ̀, okó mi bó ṣe wà yìí, kí ní abẹ́ mi ìyìn lè fi kànyàn. Ó ti gbàgbé gbogbo yẹn, ó ti gbàgbé gbogbo yẹn. Ah, àwọn ọmọ Nàìjíríà, àwọn ọmọ Yorùbá.
Ẹ má bínú, a ní àwọn kan tún jáde, wọ́n lọ gbé suit jáde, wọ́n ní suit tágbàlá Gabriel wọ̀, àwọ̀kù ló gbé fún un.
They gave him the money to go and buy ni.
Báyìí fún ara wọn, even though the same suit náà jọ wà àti best man. Mo wá bí ẹni tó send kìíní yẹn sórí Facebook, ṣe pé ṣé suit ẹ̀kan náà fi ọ̀bẹ gé sí méjì fún best man àti ọkọ ìyàwó ni?
I don't understand.
Èmi gan èmi gan
Because mi ò mọ nǹkan tó ń ṣe àwọn èèyàn tó jẹ́ pé nọ́mbà six wọn ò máa ń ṣiṣẹ́ nítorí kẹlẹ̀ ní follower.
Mo bá sister, èmi gangan, ìgbà tí mo rí fídíò yẹn, àyà mi já o pé ah, ṣé lóòótọ́ ni?
Àwọn èèyàn bad gan.
Hey.
Of which níjọ́ tí níjọ́ tí àgbàlá níjọ́ tí àgbàlá kọ́kọ́ gbé jáde pé Bọ̀dá Muyideen ti ríyàwó o, Bọ̀dá Muyideen ti ríyàwó o, ẹ, èèyàn kan bọ́ta àìkúṣẹ́ o, Ọlọ́run àṣàgbára dọ̀tí o.
Wọ́n jọ wọṣọ yẹn àti Àgbàlá Gabriel, wọ́n jọ wọ lọ́jọ́ yẹn ni wọ́n aṣọ yẹn l'Àgbàlá Gabriel bá wọ̀.
Ṣé ọ̀rọ̀ yàn ni kó jẹ́ gbogbo ògbà torí Muyideen bá fẹ́ ṣe nǹkan ni kẹ́ máa bọ́ta, kẹ́ máa solicit fún ni? Somebody attack him immediately, somebody attack him immediately.
Wọ́n ti ń tẹ̀ láti bring man yẹn down, Ọlọ́run ni ò gbà fún wọn tipẹ́.
Èèyàn
Wọ́n ti ń tẹ̀ tipẹ́, wọ́n wá lo opportunity eléyìí sìn.
Hello sir.
Ọlọ́run tí ẹ nígbà fún ọ náà ní lélẹ́yìí.
Hello sir.
Mr.
Hello.
Ademiloye, go ahead.
Àdúrà kan tá a máa gbà ní pé ẹni tọ́lọ̀ ń bínú sólúwa má jà ràn lọ́wọ́.
Àmì.
Nǹkan tó ṣe àárín yẹn nìyẹn.
Àmì o.
Ẹni ẹni tẹ́ máa ṣe lóore, ẹni tẹ́ máa ṣe lóore tó máa ní ìṣubú yín, òun lọ pẹ́ òun.
Àwọn ẹ̀dá bíi Jónà.
Ẹni tẹ́ máa ṣe lóore tó máa ní ìṣubú olóore, òun lọ pẹ́ òun lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ò ní jẹ́ aṣọre fúnrú wọn.
Mama tí ẹ lọ́jọ́ tọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀ nísìn, ṣé kò yẹ kí tí ìyá Muyideen ò bá bínú, ṣé kò yẹ kó ti jáde àtàwọn ẹ̀gbọ́n ẹ̀ wá bá Àgbàlá Gabriel?
Ṣé kò yẹ kó ti jáde kó bẹ̀bẹ̀ àbí kó pe ọmọ ẹ̀?
Wọ́n ti wá bẹ Àgbàlá Gabriel kó jọ, kó ṣàánú àwọn, kó jọ.
Ẹ ẹ
Ẹni pé gbogbo ọ̀nà ń bínú sí, ṣé ìyá yẹn tó bá mú ìyá yẹn tó bá mú wá sínú ṣọ́ọ̀ṣì tó ń gbénu ilé yẹn, ṣó burú jù ni? Bọ̀ kò fẹ́ rí ìyá yẹn.
Ó ti sọ náà tẹ́lẹ̀, ó lóun ò lè ràn bí òun kankan lọ́wọ́.
Kò fẹ́ rí ìyá
Muyideen tó lóun ò lè ràn bí òun lọ́wọ́, ó lóun ò lè bẹ́ bí òun ṣe. Ó ní ṣèbí torí pé wọ́n rí òun pé òun ti ń jẹ́yàn sí náà ṣe ń wá òun wá.
ẹ jẹ́ kó
Ṣáwọn yẹn tún padà wá lọ́lẹ́kejì, àtàwọn àbúrò àtàwọn ẹ̀gbọ́n yẹn, ṣó tún padà wá lọ́lẹ́kejì? Did anybody see them?
Ogun tó ń jà bọ̀bọ̀ yẹn, ogun ìdílé, ogun àtinú ilé
What are we talking about?
Tòótọ́ dẹ̀ ni o, ó yẹ kí ìyá ẹ̀ ti jáde ọ̀ kó ti privately lọ bá àgbà bó tiẹ̀
ẹ̀wà ló ti
Bàbá
Àgbàlá Gabriel.
ṣe Oríyọmí ló máa lọ bẹ̀ sí àgbàlá.
You understand? You understand?
Tó bá yẹ kó lọ ni wọ́n ti gbé jáde náà, wọ́n á ti gbé jáde.
Wọ́n máa gbé jáde, àwọn ayé wọ́n máa gbé jáde, a máa ti rí fídíò ẹ̀ tàpó wa.
Nínú ẹ̀mí kíní lọ fà gan in the
Family ẹ̀ wọlé tún tó dìde.
Ó lọ fà sà, ó lọ fà.
spiritual.
Ẹni tó bá yé ló yé.
Ó lọ fà á.
Àwọn tí ò bá yé ló ń bọ́ sórí social media náà ń sọ̀rọ̀ jàlàjàlàjàlà náà ń kúrò ń bẹ̀.
Ìjà mi
Ẹni tó bá yé ló yé, ẹni tó bá ro àròjinlẹ̀ lórí ọ̀rọ̀ yàmọ̀ ìsọ̀rọ̀ yìí ló fà.
Ṣe rí ẹlòmíín wà lórí òkè báyìí tó ń tó rò pé ogun báyìí ló ń jà òun bọ̀, kò mọ̀ pé ẹnu lòún fi kọ́. Ó dìgbà tí ó dìgbà tán bá fi sí lójú
Lòun fi kọ inú ọ̀rọ̀ lọ́rọ̀ inú ọ̀rọ̀
Èèyàn kan sọ pé èèyàn kan sọ pé wọ́n fẹ́ mú wọnú ògo, ṣùgbọ́n wọ́n ti gbàgbé pé inú ogun tó wà jìnnà gan.
ẹ̀mí.
Of which òun nìkan kọ́ ló máa dá ṣe, Àgbàlá gan ò lè dá nìkan ṣe, because Àgbàlá is asking question each time he want to do anything for anybody.
Ọ̀rọ̀ ló sọ. Wọ́n máa bèèrè lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà ní pé kí ni káwọn ṣe.
Kí lẹ fẹ́ ká ṣe fẹ́ nìyí?
Àwọn èèyàn kó máa pè wọlé, àwọn èèyàn dẹ̀ máa pè wọlé.
Kí ni kí n ṣe? Àwọn èèyàn ló máa pè wọlé, ó dẹ̀ máa kó gbogbo ẹ̀, ó máa kó láì gbogbo ẹ̀ papọ̀. Àwa wò pé okay, majority carry the vote and it will continue with immediate effect lórí wọn. Ẹ wo sáà máa mo ń fi àsìkò yìí sọ fún yín pé ẹni tí nǹkan ò bá ṣe rí, kò sí àlàyé tó lè ṣe tó lè yé yín. Èèyàn ẹ, olóyún tó lóyún tó bímọ, òun ló lè ṣàlàyé bó ṣe ṣeun, òun ló lè mọ̀. Ẹni tí ò bá bí rí, tó bá fi gbogbo high education, gbogbo ilé tó bá fi ṣàlàyé, kò lè yé. Mo understand nǹkan tó Àgbàlá ń go through lọ́wọ́lọ́wọ́, and I understand what Muyideen is going through. The point here is that ṣe rí enviness pé owó mi pọ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ, mo ní jù bẹ́ẹ̀ yẹn lọ, òun ló ń pa Muyideen.
Which is nǹkan táwọn èèyàn ń blow sí ní mind.
Gbogbo account Muyideen ló wà lórí social media.
Inú àwọn inú àwọn crew yẹn Inú àwọn crew yẹn ló
Mo lè bring ẹ̀ jáde.
Nǹkan tó pa Muyideen nìyẹn, greediness.
máa sọ fún.
Àwọn èèyàn ló sọ bẹ́ẹ̀ náà.
Ó pọ̀ sí ẹ o. Wọ́n ní kí àgbàlá, wọ́n ní kí pásítọ̀ Àgbàlá gan kó ṣọ́ra fáwọn ọmọ ẹ̀yìn ẹ̀.
Yes.
Yes Ah ah, sir, ṣó possible ni?
Nínú àwọn crew yẹn.
Àwa gan ẹ̀yin tẹ bá ní ọ́fíìsì, gbogbo yín tẹ wá bíbá yìí, tẹ bá ní ọ́fíìsì, tẹ bá ní staff gan, àwa irú èmi yìí gan tí mo bá yín sọ̀rọ̀, à ń sọ̀rọ̀ ọ̀gá wa lẹ́yìn níbi iṣẹ́, àdèmàdéwájú ẹ̀ báyìí, àdèmà sọ bẹ́ẹ̀ ni pé ọ̀gá wa ló dáa jù.
Ilé ò lè ṣe kó má
Dáàtì.
Ta ló ta ló jẹ́ déwájú Tinubu kó sọ pé Tinubu ń fìyà jẹ aráàlú?
Kí So oya, tell me.
Ta ló lè kojú Tinubu kó sọ fún lójú ẹ̀sà?
Oya, tell me. So what are we saying? Yeah, Àgbàlá cannot be perfect in everything now. Kò dẹ̀ lè máa rí, kò lè máa dá nìkan handle gbogbo ẹ̀. It's not possible. So àwọn ọmọ ẹ̀ náà máa ṣe mistake ẹ̀ lẹ́yìn. Mo màmá kan quote mi lẹ́ẹ̀kan, wọ́n ní màmá tí ì sọ pé ẹ̀ torí pé ó ṣe nǹkan kan wọ́n gbà lójú, and that was not what I said. I said, ṣó possible, Ọ̀túnba, kémi àti yín jọ wà nínú caucus, wá ṣe wà nínú caucus, kí n bu yín lẹ́nìí, kí n bu yín lọ́la, kẹ́dẹ̀ mọ̀ tán mi? Do you need to wait for our boss, we are the moderator, before you can give it back to me?
Àtọ̀.
Good. Àwọn tó nà, it was not an instruction. It might not be an instruction. Òbú bàbá lẹ́nìí.
Á ti pẹ́ tán ti ń á ti pẹ́ tán ti ń dá síjà wọn àti customer.
God bless you. Òbú bàbá kan lẹ́nìí, òbú bàbá kan lọ́la. Ah, ah.
Àwọn, ẹ wo àwọn ọmọ ọjọ́ jáde, wọ́n sọ̀rọ̀ náà, wọ́n tẹ̀síwájú pé àwọn tó bájà ti pọ̀ jù.
Wọ́n jáde, wọ́n sọ̀rọ̀ náà, àwọn ọmọ ìjọ jáde, wọ́n sọ̀rọ̀ náà, wọ́n gbé ṣépè gidi.
Hello sir.
Wọ́n láwọn tó bájà ti pọ̀ jù.
Hello sir. Hello.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ó láwọn tó ń sponsor ẹ̀ settings ni. Báwo ló ṣe jẹ́ pé ìgbà tó ń lọ tó ń ru àárù tó ń gbé kan lérí yẹn tó bá léèyàn náà tó ń fídíò ẹ̀ tó jẹ́ pé settings ni.
No, gbogbo yẹn set up ni. Gbogbo yẹn set up.
Ẹ tí ẹ wá mọ eléyìí tó fọ́n ni ṣe rí nígbà tó Oríyọmí jókòó, Oríyọmí ní fóònù ẹ̀dà, ó lóun ò ní fóònù.
Small phone ló mú jáde.
Ó lóun ò ní fóònù. Bàbá wa ní pé ládùúrọ̀ ọjà tó ń ta, ò lè ra fóònù. Wo fóònù tíyàwó ẹ̀ ń lò, wo fóònù tí wọ́n ń lò. Gbẹ̀gbà tó di ọjọ́ kejì, ó ṣí TikTok.
Ta ló ra fóònù fún mà? Nǹkan tó
Wọ́n set ẹ̀
Ṣé ọjọ́ yẹn gangan náà ṣe lọ ra fóònù fún ni?
Àní wọ́n ti
Tó
Ó ti pẹ́.
lọ gẹrun fún gan lọ́jọ́ kejì, ó ti lọ ṣerun, ó ti wọṣọ gidi, ó ti wà ókè.
Ó wá ń jó jó, ó wá ń jó. Ẹ wá ní pé ẹ wá Àgbàlá dẹ̀ wà níbi tó ti dorí kodò tó ń ronú.
Tí o fi
Máàlù yẹn sunkún níjẹta náà.
Okay now, even ó sì ké igbe yẹn àsàtàná gan, àsàtàná ṣe mọ̀ tó bá kọ̀ jókòó, tó bá kọ̀ rò ó.
Àwa kékeré tá a ní àwọn ọmọọṣẹ́ kéékèèké lọ́wọ́ yìí. Tó jẹ́ pé tí wọ́n ṣoore fáwọn
Tó bá ṣerú ẹ̀ fún wa gan, we feel bad.
Tó bá ṣoore fáwọn ọmọ yẹn, tó bá fi bí ṣú fún ẹ, èèyàn máa feel bad. Ká tó wá sọ
Ah ah, we
Ṣe rí
pé adúrú nǹkan
feel bad.
ṣe rí ká ní kì í ṣe pé
Àgbàlá máa rò ó ní pé gbogbo nǹkan tí mo ti ṣe sẹ́yìn, àwọn èèyàn wá lè wọlá ilé nǹkan tí ẹ fi forí jì mí, everybody dẹ̀ ń drag mi. Bó ṣe ní ké kíní yẹn gan, ó lè
Ẹ̀dẹ̀ ń drag, ẹ̀dẹ̀ ń drag.
Ká ní kì í ṣe pé
pààyàn náà, ó lè torí ẹ̀ gbé nǹkan jẹ tí ò bá níbẹ̀rù.
ká ní kì í ṣe pé bọ̀bọ́ Muyideen yẹn pé almost immediately ìjọ́ kejì, under 24 hours ló ṣe gbogbo àwọn nǹkan tó ṣe wọ̀nyẹn, ìbá jẹ lọ.
Kò bá jẹ lọ.
Ìbá jẹ lọ in the sense pé àwọn èèyàn ní mind gan wá tún find a way of pé wọ́n fẹ́ tú owó dá fún ni o àbí nǹkan kan lóríṣiríṣi bí wọ̀nyẹn, ìbá ti jẹ lọ.
Ọlọ́run tó fẹ́ mú wọn náà
Ṣùgbọ́n ṣé mo pé ìgbà tí màá kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ní the first time, mo ní Muyideen náà kó àmúmọ́ra lórí gbogbo nǹkan tó go through, and the only thing tá a bá kàn sọ fáwọn àwọn tó fìyà jẹ ni pé lóòótọ́, gẹ́gẹ́ bí Sister Mohbad ṣe sọ ń sìn pé àwọn àtàjẹjọ agree pé àwọn ìwà ẹ̀ ló kó yà jẹ. We could have just find a way of telling those people, either bashing them on social media or àwọn tó bá máa rí wọn kán sọ fún wọn pé this is another approach, ìfinúfẹ́ lèèyàn fi ń correct èèyàn, you understand, or leading to rehabilitation and all that. Ṣùgbọ́n ìtọ́ ní tó ti wà nínú ọlọ́tí tẹ́lẹ̀ lọ́ ti ń pamọ́ abẹ́mi mọ́ bó ṣe ń sọ ọ̀rọ̀ yẹn.
Òun ní òun ní Ah,
Wọ́n lọ gbé jáde.
You understand?
ọ̀rọ̀ ẹnu ẹ̀ ò dáa.
So ìwà tó ti ok, tí n bá sí ní ìṣòro ni tí n bá sí ní beer parlour àbí ibi tí àwọn tout wà, kéèyàn kan déédéé wá fi ọ̀rọ̀ olè lọ̀ mí pé, "Ah, ọmọ já lọ síbi ẹ̀ ká lọ já ṣọ́ọ̀bù o."
Come on.
Ibi tí n bá rìn sí, àwọn tí n bá bá rìn náà ni. So there are some people There are some people that took advantage of him
Àwọn náà náà máa àwọn náà máa sọ̀rọ̀ fún yín náà.
Ibi tó ti ń ta tẹ́tẹ́ yẹn náà ti rí ihe náà ti dọ́
and
No, ibẹ̀ náà ti rí ẹ pé àmúìdí lélẹ̀.
they started and ká má rule out ọ̀rọ̀ tí alàgbà Adémilóyè náà sọ Àwọn òjíṣẹ́ Ọlọ́run kan wà láàárín àwọn tó ń fuel kínní because tẹ bá Tẹ bá wo social media gan, àwọn kan, pásítọ̀ kan wà tán jáde tán para ìkan pera ẹ̀ ní bíi méjì ọ mẹ́ta ni mo rí tán tán pé
Ẹ lè wá sí o, torí inú ń bí wọn. Ẹ má ka ọba Solomon sí pásítọ̀ o.
No, yeah, Content creator ni Ọba Solomon.
Babaláwo ni yín o. Babaláwo tiẹ̀ ní ẹnu ní pásítọ̀.
Pásítọ̀ obìnrin.
Content creator nìyẹn tiẹ̀ tó ń drag.
Àrùdọ̀ tí Solomon náà sọ ni.
Ẹ má wà báyẹn tiẹ̀. Ìyẹn máa ń wá kíní gift ní ni.
Èèyàn ò máa lè rànyàn lọ́wọ́ àfi kó jájàn bọ́. Ṣé ìyẹn, ṣé pásítọ̀ nìyẹn?
Òun create content tiẹ̀ ni.
Pásítọ̀ wo ni?
Jẹ́ bó ṣe wà, èmi tó pọ̀ lọ ẹ̀ ṣiṣẹ́ sí.
Ògbóni burúkú ayàtọ̀run.
Ògbóni ni o. Èèyàn lòun kọ́lé awo. Ó lóun kọ́lé awo sẹ́kìtì àbí olólóun kọ́ sí. Òun kọ́ ṣọ́ọ̀ṣì lẹ́kọ̀ọ́.
Torí Ọlọ́run ní kò bá mọtí.
Ń bọ̀ lẹ́nu kọ́tẹ́yìn kan kọ́ ṣọ́ọ̀ṣì tó tún lọ kọ́lé awo rí. Tí abá Solomon mo rí rí.
Sẹ́rí, ẹjọ́ gbogbo wa pátápátá níbi tá a ti bá ń ti ń tọrọ ìdáríjì fún ibi tá a ti dá sọ́rọ̀ yìí, Ọlọ́run nìkan ló mọ ẹjọ́ dá.
Ọlọ́run kọ́lọ́run dáríjì wá.
Even in our opinion might not even be the best in the sight of God.
Yes.
Ibi tá Ọlọ́run á fọwọ́ lẹ́nu báyìí, a máa wo gbogbo wa, àtẹni tó darí, àtẹni tó darí.
Ọlọ́run.
Ó lè jẹ́ pé nǹkan míì lọ́lọ́run fẹ́ mú jáde nínú gbogbo kinní tó ṣẹlẹ̀ yìí.
Wàláì.
That is God for you.
And ogun ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ tàn dẹ̀ ni bí mo ṣe ń wo yẹn. Ogun ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ tàn ni.
Ṣá.
Mo ní ogun ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ tàn ni, Ọlọ́run mọ̀ sí.
Bẹ́ẹ̀ ni ṣẹ́nsán.
Ọlọ́run fẹ́ kọ́ pé.
So tá a bá ti ń tọrọ dáríjì fúnra wa pé ìwọ Ọlọ́run, n tí páàtì mi nínú ọ̀rọ̀ yìí má fi dá mi lẹ́jọ́ and all that o, ìwọ ló mẹjọ́ dá o, ká tún máa fi gbogbo wọn náà sínú àdúrà, kọ́lọ́run ṣe ọ̀nà Muyideen, kọ́lọ́run ṣe níre, kọ́lọ́run tàn mọ́lẹ̀ sí ọ̀nà ẹ̀.
Ìyẹn máa le díẹ̀ fáwọn kan.
Pásítọ̀.
Ìyẹn ẹni tí ìyá ti ṣe, Ọlọ́run má jẹ́ ká bẹ́ni tí ìyá ti ṣépè fún rìn. Ìyá ti ṣépè fún nìyẹn.
Ṣẹ́yìnsà ṣẹ́yìnsà
No, a ní láti ṣépè.
Ṣe rí
Mi ò dáwó fún mi ò dáwó fún Muyideen o.
No, a ní láti ṣépè bọ́ àní gbàdúrà ẹnu wa ò dẹ̀ ní gbòfo.
Mà mi ò dáwó fún Muyideen o, but mo fowó ra dátà nígbà ẹ̀ torí kò sí ṣù ẹ̀kan tó máa ṣe báyìí tí máa miss tí máa miss ẹ̀.
What about that? Èmi dáwó o, èmi dáwó each time mo ń dáwó níbi tí mo like ẹ̀ dé.
Èmi ò tiẹ̀ dáwó, ṣùgbọ́n gbogbo ṣó yẹn ni mo miss. Mo ṣáà ń ṣó
Èmi kẹ̀dẹ̀rẹ́ tí mò ń dáwó yẹn gan, aláàárù ni mí, alábàárù ni mò ń ṣe, danfo driver ni mí, mo dẹ̀ ń dáwó fún un.
tó fi ṣèyàwó.
Anyway, since tó Ọlọ́run wá ṣe tó ìní ìyá, tí ìyá ẹ bá lè wọnú àwẹ̀ lọ.
Ìyàwó ìyá tó ti ṣe àbíkẹ́ ní kó lọ bẹ̀ yá.
Ìyá ẹ̀ wò ló fẹ́.
Láago mélòó? Láago mélòó nìyẹn ṣe?
Inú ìyá yẹn gan dùn. Tí inú ẹ̀ ò bá dùn yẹ kó ti sọ̀rọ̀ jáde nínú newspaper nínú
Ìyá yẹn ń bínú ni sà.
Ọ̀túnba.
Ìyá yẹn ń bínú ni sà.
Sir.
Ẹ dákun, ṣé platform yìí ẹ ní program kan tẹ̀ máa ń ṣe?
Ọ̀túnba, why you whining me now? Ọ̀túnba, you dey whine me ni? Ṣé you dey whine me?
Èmi ò tiẹ̀ wá bí
Check
Stop ṣe bẹ́ẹ̀
rí o.
kí lẹ sọ, Aláàjì, check.
Mo ní platform
Ṣẹ́ẹ̀kì mi wá sí ibẹ̀, first time tí màá wá sókè wọn lélẹ̀.
Gan Ọlọ́run, mo ti fọ́ fún platform yìí. Ṣé ẹ ní program kan tẹ̀ máa ń ṣe?
Ṣé rí bí mo ṣe ń káàkiri, mi ò rí ibi tó sọ̀rọ̀ gidi nípa máa yẹn.
Ṣé mi? No, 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 mi ní platform.
Ibi báyìí ni mo rí pé àwọn tó ní brain wà níbí báyìí ni mo fi ya bí.
Bíbá ẹ̀ ń kọ́.
Ẹ mo kàn ya bí lẹ́ni ni, but mo ti follow one thing.
Èmi gan kọ̀ yà náà ni, èmi náà kọ̀ yà ni.
So
Ẹ jọ̀ọ́, èmi náà ti follow everybody. Ẹ dákun, ẹ follow me back, ẹ jọ̀ọ́, kí n tẹ̀ máa.
Báwo náà ṣe ń follow ará oko màlẹ́mí?
alright sir.
Ah, èmi ti
Red button tó wà
Yéé, follow,
follow yín.
lókè yẹn náà ni.
follow, I follow you.
Tẹ́ bá ti lọ sí page ẹni yẹn.
Ẹ̀yẹ́.
Ẹ má bínú mà wá, ẹ má bínú mà, ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ kọ̀kẹ́ wá fi ọ̀rọ̀ yín láàsì, èmi nǹkan ti fẹ́ sùn. Ṣé rí àwọn tó ń sọ pé wọ́n fẹ́ gbé Àgbàlá Gabriel lọ sí court, wọ́n máa rán Muyideen gan lẹ́wọ̀n. Èmi ò ní ní Àgbàlá Gabriel ò ní nẹ́jọ́, kò ní fẹ́ ṣẹ̀wọ̀n, ọ̀tá ò ní ṣẹ̀wọ̀n lágbára lọ, Muyideen náà dẹ̀ ní ṣẹ̀wọ̀n, ṣùgbọ́n wọ́n fẹ́ rán Muyideen náà lẹ́wọ̀n ni, torí gbogbo nǹkan tó ń sọ lórí social media kò sí ìtò ní evidence àfi tó náà nà òun lẹ́yìn yẹn tó ní wọ́n báyàwó tòun sùn, evidence ẹ̀dà ó ní wọ́n gbowó, wọ́n ṣe kíní kan, kó lọ mọ́ evidence ẹ̀ wá.
Wọ́n lépa ẹ̀mí òun.
So gbogbo ìbanilórúkọ jẹ́ yẹn lásán, ó máa gbadà rán òun gan lọ sẹ́wọ̀n. So kẹ́fíbọ̀dì kó lọ tọwọ́ ọmọ ẹ̀ bá ṣọ Àgbàlá Gabriel lọ sẹ́wọ̀n, lọ sí wọ́n jọ máa ṣẹ̀wọ̀n. So mo ti bọ̀ mà.
This way. Ẹ jọ̀ọ́, tí update bá wà lórí ọ̀rọ̀ yìí lọ́la, bóyá ká pàdé. Tí any new development bá wà.
Time wo ni, báwo la dẹ̀ ṣe máa mọ̀?
Ẹ̀hẹ́n.
Moderator, báwo la ṣe máa mọ̀?
Wọ́n máa send kíní sí gbogbo yín, invite sí gbogbo yín.
Moderator, help us o.
Notification.
Notification.
Ah, Eke is my hobby, orúkọ tèmi nìyẹn o.
Ẹ̀yin ti sàlẹ̀ Èkó, ọwọ́ yín dà.
Moderator, Ẹ jẹ́ kára wa yín. Moderator, moderator, moderator.
Èmi Ọbalẹ́ndé lèmi gbé dàgbà o, mo máa ń rí yín o níta fájì.
Mi tí ẹ mọ yín náà ni. Wàá ṣeré, wàá ṣeré.
Ah, ní Gàràwù. It is well.
Ọ̀túnba, Ọ̀túnba, ẹ lọ bá Muyideen bẹ mọ́mí ẹ̀.
Ah, àwùzùbí láì.
Yes, sir.
Mẹ́rin náà ṣe.
Okay.
Bẹ́ẹ̀ni. Big lesson.
Ó lè nìyẹn tiẹ̀, ó lè, ó lè.
Ìyẹn fẹ́ fi jalè ní jàre.
419. Ó lè bí ń pa.
Yeah, that's
Ṣé mo lè kọ́ mi mà? Ṣé mo lè sáré kọ́ mi mà? Ṣe rí ọ̀rọ̀ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹ.
Nínú àwọn ẹ o nínú àwọn crew nínú àwọn crew pásítọ̀ gọgọgọgọ, a máa rá àwọn tó yẹ pé bí wọ́n ṣe mú Muyideen wá ni wọ́n ṣe máwọn náà wá ń gbà yẹn, tó yẹ pé wọn láǹfààní àti gbàdúrà fún wọn.
Ẹ má bẹ́ẹ̀ Àti gbalé fún wọn àti kọ́lé fún wọn.
Àwọn yẹn gan máa fún Muyideen lógógóró mu. Àwọn yẹn náà mọ̀ sọ̀sọ́kùsọ fún tó bá di jọ yó.
Bọ́lá tún já sí.
Torí wọ́n fẹ́ ba tiẹ̀ jẹ́, àwọn òde tí kúrò bẹ́ẹ̀.
Yes now. Ẹni pé kíní yẹn ò tán lára rẹ̀ now. Ẹni tó ti wà nù kíní ẹ̀rí bó ti ń gbẹ ni ó sì ń gbẹ now.
Yes.
Wọ́n máa fún wọ́n máa Ok.
Ṣe rí, ẹ má bínú, ẹ má bínú sàrọ̀ tí mo fẹ́ sọ. Ṣe rí mọ́mì, ẹ sọ wípé Muyideen yẹn wípé ó lè jẹ́ kó rí ìtọ́jú. Ṣe rí Muyideen, ìtọ́jú kọ́ ló ṣe Muyideen ló fi kúrò ńbẹ̀ o. Ìṣòro pé kò rí tẹ́tẹ́ lọ ta wọn fún láyè kó jáde kúrò nínú compound yẹn lọ ta tẹ́tẹ́ mọ́, àti ọtí tó ń padà lọ mu. Òun kọ́kọ́ kọ́ ní ìṣòro ẹ̀.
Wọn lè gba ọtí, wọn lè gba kíní yẹn lọ́wọ́ rẹ̀ lẹ́ẹ̀kan náà.
Wọ́n ti wọn ò lè gbálẹ̀ kan náà, ó ti padà síta, ó ti lọ mutí, ó ti lọ ta tẹ́tẹ́. So wọ́n wá ti wá gé, ẹ má bínú sà, ẹ má bínú sà, wọ́n ti wá géètì ẹ̀, àwọn kan ti sọ fún pásítọ̀, wọ́n ti wá dé ṣọ́, wọ́n ti tì í mọ́lé, wọn ò jẹ́ kó máa lọ, wọ́n ní kó má jẹ́ kó jáde lẹ́nu géètì mọ́.
Nínú àwọn crew nínú àwọn crew náà ń fún un lógógóró mu.
Kíní yẹn ló wá mú ló fi jáde pé ayé pásítọ̀, ọ̀tá pásítọ̀ yìí dẹ̀ máa bàjẹ́, àfi kó wọn bá tiẹ̀ jẹ́, which is Ọlọ́run ò lè bá tiẹ̀ jẹ́. So nǹkan tó ń ṣe nìyẹn, kò ń ṣe pé tọ́jú.
After ìgbà tó ń rí kinní yẹn lọ́wọ́ ẹ̀ ni pásítọ̀ wa ní òkè fi ṣọ́ọ̀bù lẹ̀, máa tẹ̀lé mi jáde, máa tẹ̀lé mi jáde, so ojú mi á lè máa ká ẹ. With that, gradually gradually, ọkàn ẹ̀ á máa kúrò ń bẹ̀.
Wọ́n lè fún ní 10,000.
I will be giving you 10,000 every Sunday. That was the reason tí pásítọ̀ fi sọ bẹ́ẹ̀. It's not as if pé wọ́n dédé sọ pé kó máa tẹ̀lé.
Wọ́n lọ tilẹ̀kùn mọ́rí lọ́jọ́ kan.
Wọ́n ti fún freedom yẹn for a very long time. Wọn ò checkmate ẹ̀ mọ́. Not until ìgbà tó ti ń lọ ṣọ́ọ̀bù láàárọ̀. Tó bá béèrè, tí pásítọ̀ bá ń ṣe program, àwọn yẹn máa béèrè pé, "Ah, daddy Muyideen nǹkan?"
Muyideen nǹkan ṣé ti gbàgbé pé ó ti ní ṣọ́ọ̀bù tiẹ̀ ni, ó ti ń lọ ṣọ́ọ̀bù, ó ti ń lọ tajà tiẹ̀, kò ń tẹ̀ láwọn jáde mọ́.
Yes.
Ìgbà tó wá márì tí ìyàwó wa rí i pé yé dádì ìwà tó ṣì ń wù rèé o, náà wá wò ó pé òkè kúkú máa tẹ̀lé wa jáde so that ojú mi á lè máa ká ẹ.
Ọjà ti
Bọ̀dá Muyideen, ẹ̀ ní lè máa ṣe nǹkan tẹ̀ ń ṣe yẹn mọ́. That was why.
Even though wọ́n níyàwó ẹ̀ gan di ó ń deliver owó fún lálálẹ́ tó bá délé.
Yes, now according to ó dẹ̀ ní pẹ̀lú oúnjẹ pẹ̀lú gbogbo ẹ̀ náà ń gbé wá fún un.
According to nǹkan tó sọ o.
Ẹ kọ́ mi bó ṣe ń ṣe gift, èmi náà fẹ́ fún yín gift ni.
Ẹ máa ra gift ni. Ẹ máa ra gift ni mà.
Ìgbà ẹ mo mọ̀ pé máa ń rà á ni, mo ti ń tẹ̀ láti fi káàdì mi sí látẹ̀kọ̀, kò wọlé.
Ṣé Nàìjíríà lẹ wà?
It is well, ma.
Ẹ jọ, ẹ jọ ẹ time wo ni, time wo là ń bọ̀ lọ́la?
Ọ̀túnba the Ọ̀túnba the moderator.
Ẹ wo, ó dàbọ̀ o.
Time wo la máa pàdé lọ́la? Ẹ jẹ́ àpàdé mi
Aago
Time
kúkú sùn ojúlé dẹ́ tí a ṣe ṣòro.
aago mẹ́rin aago 4 ti fẹ́ lù Nàìjíríà o. Ó dàárọ̀ mà.
So, what says your time there, moderator? What says your time before going?
3:24 yes.
3:24 in Nigeria.
24.
So same thing with Ọ̀túnba, àbí?
Same time in Europe, yeah, part of Europe.
Ah ah. So àwọn Nàìjíríà lẹ̀ jẹ́ ká sùn.
Same time gan ní UK gbà.
Ah, so
Àwọn UK náà ó dẹ̀ pé same time la jọ ń lò.
Three.
Okay, at the same time ní London.
Okay.
Same time la jọ ń lò.
Yes.
Okay. Oh yeah, now no problem. Ẹ fún wa notification lọ́la o. Let's meet again. Wàá ṣeré ìyá mi, Ọlọ́run.
Àwa àwa student wà ń bí o.
Ah, ẹni bá yọ̀rọ̀ yìí nínú ayé ẹ̀yin èèyàn kan, Ọlọ́run á bá wa dùn tí. Ẹ má jẹ́ sọ.
Àwa student wà ń bí o. Ẹ ṣe gan wa ní jẹ̀bi ọ̀rọ̀ lọ́rọ̀ o.
Àmì o.
Àmì o, àmì, àmì o, ó dàárọ̀. Yeah.
Ó dàárọ̀.